Òde o, ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yín, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó.
Tó mo rí pé ẹ̀ sọ̀rọ̀ kan sí.
Bàbá.
Ẹlẹ́ǹjẹ́ ìdògbé.
Ìdòwú mò ń jẹ. Ìdògbé mi ò lè jẹ́ dògbé.
Ọlọ́mọmọ ìyàwó Yéṣu báyìí o.
Alájí kí tó wá lè sùn rẹ̀ báyìí.
Èṣù tó fẹ́ wà ń bẹ̀ ni pé inú àwẹ̀ ẹ máa jẹ́ rí lówà.
Rílì ni.
Níjọ́ tá a ti jọ wà lórí rédíò yìí, àgbọ̀ kẹ́ ẹ sọ pé ẹ̀ ń jẹ́ dòwú rí.
Ẹ jẹ́rí.
Kí ló wá jẹ́ pé lọ́sàn-án
Èmi gangan ni wọ́n èmi gangan ni wọ́n ń pè ní ID Noble.
Ṣe é rántí pé Yèyé Oge QH Radio, Mrs ID Noble, a mọ̀ wọ́n mọ orúkọ wọn ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Báwọ̀tẹ́ yín a ti mọ̀ pé inú àwẹ̀ ẹ máa ń create fake name kan tẹ́ ẹ máa ń fi ń wá nǹkan jẹ́ inú àwẹ̀.
Èmi.
A sì wà bínú sí yín.
Ok.
Ewa tó ní ẹ̀tọ́ ayọ̀ lọ́sàn-án gan tó tó wá di.
Ẹ ṣe mọ̀ pé ńgbà tá tí ẹ máa interview wa fún iṣẹ́, ẹ béèrè ń pé kí ni full name yìí, ẹ kàn ní kí lorúkọ yín.
So orúkọ lẹ filẹ̀.
Ẹ orúkọ mo filẹ̀.
Ẹ fún wa ní full name.
Full name ẹ̀hẹ́n. Torí mo sì tún ní àwọn orúkọ kan tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́.
Àmọ́ sálọ ni ó tiẹ̀ fi wá pè ní torí àwọn tí a máa san táàsì fún wọ́n wá ṣàlàyé pé ẹni tó bá ní full name nínú àwọn òṣìṣẹ́ wa, olówó kan tó fẹ́ máa já lórí wọn lọ́sọ̀ọ̀sẹ̀.
Ah, lọ́sẹ̀ẹ̀sẹ̀ tó fẹ́ máa já lórí tiwa, kò sí wàhálà.
So màá ṣàlàyé, mo ní kọ̀sẹ́ tó ní.
Ó gbà ní full name.
Ẹni
Kò sẹ́ni tó ní full name nínú
ṣe bí àtọ̀fẹ́ yìí nìkan báyìí.
Kò sẹ́ni tó ní full name nínú gbogbo wa ni. Tó
Ẹ̀yin náà ò ní mọ́. Ẹ ní mọ́.
Àwọn fẹ́ máa já owó lórí wa ni.
Bẹ́ẹ̀ ni wọ́n fún yín kákó fẹ́ máa fún yín lówó.
Fún wa lówó ẹ̀hẹ́n, ìgbà yẹn la máa ní full name.
Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ àtò báyìí, ẹ̀jẹ̀ àtò báyìí, ẹ̀jẹ̀ akọ́ fowó yẹn tàn yín síwájú náà, wọ́n fẹ́ máa fún yín lówó.
Kẹ́ máa fi kẹ́ ọkọ̀ fowó yẹn tàn mí síwájú. Ó dà tó bá yẹ jẹ́ pé títàn ni wípé ẹ fẹ́ tàn mí síwájú, ẹ jẹ́ n rí owó yẹn kẹ́ fi tàn mí báyìí, kí n gbà mú báyìí, kí n mọ̀ pé ẹ tàn mí, mo dẹ̀ gba owó yẹn pé ẹ ti fi tàn mí.
Ẹ fẹ́ ka iná àti iná.
Mi ì fẹ́ kà. Ìgbà yẹn ni màá ka full name mi. Bẹ́ẹ̀.
Torí mo sì mọ̀ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, tọ́ bá ní ẹ̀ka fún ni nǹkan ẹ wàá kà á, ìkórà yóò tó kọjá ID Noble.
Alájì ìṣẹ́rídògbé tí mo tiẹ̀ ní mi ò fẹ́ jẹ́ yẹn má tún jẹ́.
Ẹ tó kà á mọ́ ọ parí. Ẹ̀yin ará ilé, akínyìn o. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀dẹ̀ ti wà lórí rédíò bá ṣe sọ̀rọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa fi orúkọ ránṣẹ́. Ṣé ẹ mọ̀ pé bí orúkọ yẹn, ibẹ̀ lọ́kàn tiwa máa ń wà.
Bẹ́ẹ̀ni.
A máa ń fẹ́ kẹ́ ẹ tètè fi orúkọ ránṣẹ́ so that a lè láǹfààní àti kí yín kó tó di pé bóyá a busy púpọ̀ jù lórí ètò yìí. Bí ẹ bá ṣe wọlé lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ farahàn lé, torí tá a bá ti bẹ̀rẹ̀ ètò, ṣe mọ̀ a lè mọ́ láǹfààní àti dárúkọ mọ́ gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ ti download rédíò app wa, tó bá ti ń di ní gbogbo aago 1 ọ̀sán Ghana time, 1 p.m. Ghana time, òun ní ká ẹ máa tan rédíò yẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti download app yẹn, ẹ̀yin tẹ́ ń lo Android, ẹ̀yin tẹ́ ń lo iPhone, tó jẹ́ pé ẹ̀yin náà ṣe é fẹ́ download ẹ̀ ní, ẹ lọ download QH Radio lórí Play Store yín tàbí lórí App Store yín. QH Radio òun lè máa download. Ẹ dẹ̀ ti rí logo wa, colour tó fi design ẹ̀, green àti red, green and red òun náà fi design ẹ̀. QH Radio, ẹ lọ download ẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, tó bá ti di ní gbogbo aago 1 ọ̀sán, òun ni kẹ́ ẹ máa tan rédíò yín láti darapọ̀ mọ́ wa. Ìyẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ àsìkò gbà tá a bá ń ṣètò yẹn lọ́wọ́ lórí rédíò. Bọ̀yìn tẹ̀lé ti download ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ má jẹ́ kó dàrú. 1 p.m. Ghana time òun ni kẹ́ jẹ́ á máa pàdé. Ẹ ṣe gan-an ni. Now, iléeṣẹ́ OEA Apps, apá ọ̀dọ̀ tiwọn la máa kọ́kọ́ lọ. Tá a bá ti dé, a máa wá kí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wọlé sí orí rédíò ká tó máa tẹ̀wájú lórí ètò. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà lórí rédíò báyìí, ẹ̀yin ń gbọ́ wa ṣùgbọ́n àwa ò gbọ́ yín, Ẹ bá wa forúkọ ránṣẹ́. Orúkọ tẹ́ fi ránṣẹ́ yẹn la fi máa mọ̀ pé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Làwa náà ó fi wá láǹfààní àti kíyìn padà. Ẹ̀yin tẹ́ ti wà lórí rédíò, ẹ tètè máa bá wa fi orúkọ, ẹ máa bá wa fi ránṣẹ́. Now, iléeṣẹ́ OEA Apps, ẹ má gbàgbé pé kinní kan bẹ́ẹ̀ tá à ń tẹnumọ́ nípa ọ̀rọ̀ wọn. Òun náà ni pé tí a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ nǹkan tìbílẹ̀ òun ni wọ́n máa ń ṣe. Lára ẹ̀ láti rí ọṣẹ túdè kan tá à ń polówó fún yín láti bí ọdún 3 kan lẹ̀ yìí. Mo sọ fún yín pé ọṣẹ túdè yẹn, ẹ̀ẹ̀kan lọ́dún òun ni wọ́n máa ń produce ẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún. Apolówó ẹ̀ ní 2021, apolówó ẹ̀ 22, 23. Tán bá dẹ̀ ti produce ẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún, tó bá ti tán, ibi tó bá ti tán náà ni wọ́n máa dá dúró sí. Tọdún ìtutù wá jáde báyìí. Ọṣẹ túdè, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ béèrè lọ́wọ́ wọn. Àwọn iṣẹ́ tọ́ṣẹ́ yẹn ń ṣe ó lágbára gan. Wọ́n ní problem tí ẹ bá fi face náà ló máa yọ kúrò. A máa play ìpolówó wọn sí. Lẹ́yìn ìpolówó, a fún yín ní phone number ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Kẹ́yìn náà pè wọ́n, ẹ bi wọ́n léèrè ìpè nípa ọṣẹ túdé, ẹgbọ́n nǹkan báyìí báyìí, kẹ́ni kan ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀. Ìyẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà nídẹ̀ àbẹ́ nídẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA kẹ́yìn náà lè láǹfààní láti pè wọ́n: +34 603840850. Ṣẹ̀rí nọ́mbà yẹn, òun ni nọ́mbà tí wọ́n ń lò ní orílẹ̀-èdè Spain. Tẹ́ ẹ bá gbàgbé, iléeṣẹ́ OEA head office wọ́n bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní England. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nọ́mbà ẹ̀yọ kan tí wọ́n ń lò, nọ́mbà tó ń lò ní Spain, òun náà ń lò everywhere. Ẹ̀yẹn kan bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, +34 603840850, +34 603840850, +34 603840850. Tó bó ṣe jẹ́ nìyẹn, àǹtí Àdùfẹ́.
Ṣá.
Ẹ̀yìn oríkì wo la fẹ́ lọ kí wa?
Àwọn èjìrẹ́ la fẹ́ kí o, torí màmá wa.
Èjì Rẹ̀.
Bẹ́ẹ̀ ni, agbọ̀rọ̀dùn àti májò bàjẹ́ QH rédíò yányán torí àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ ni.
Nítorí grandma àti gbogbo àwọn ìbejì.
Àti torí gbogbo àwọn ìbejì tí ń bẹ lórí Bẹ́ẹ̀.
A jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá
Àwa tá a bá jẹ́ kẹta àwa tó jẹ́ ID noble là ń jẹ́.
ibẹ̀ tilẹ̀ jẹ́ mọ́ torí àwọn tí ń gba táàsì.
Ẹ mo ní.
Ẹnikẹ́ni.
Mo kọ sọ.
Pé wọ́n ti àwọn
Fún àwọn listeners.
Wọ́n wà lẹ́nu.
Ẹ wọ́n ti wá gbọ́ náà nìyẹn. Àwọn tẹ́ ẹ fẹ́ kọ́ ẹ̀yin sọ fún tó.
Collector wọn gbọ́ Yorùbá.
Náà ló sọ fún yín bẹ́ẹ̀, wọ́n ti kọ́ Yorùbá, wọ́n ti fi Yorùbá sí wọn láàrin.
Ẹ pé wọ́n ti fọ Yorùbá kọ̀ọ̀kan sí ẹ la, ó dàbí kan gbà yín ṣiṣẹ́ pé iṣẹ́ tí yín ni pé kẹ́ ẹ máa sọ òfó, ẹ mọ̀ bá gbọ́.
Ṣe mọ̀ pàwọ̀ ní tètè mọ̀ pé wọ́n ti fọlọ́ fọ́ sáàrin wọn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ni.
Ṣáájú.
ID nìkan ni mò ń jẹ́, mi jẹ́ nóbù.
Kò tún sí lókun bẹ́ẹ̀.
So torí girama wa l'Amẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àti agbọ̀rọ̀dún wa ní QH Radio, torí tí wọ́n lè fẹ́ kí ìbejì.
Bẹ́ẹ̀ ni. Àti Bẹ́ẹ̀ ni.
Dẹ́n gbogbo ẹ̀yin ìbejì tó wà ń bẹ ní gbogbo àgbáyé, ẹ̀yin náà gbogbo yín lọ̀rọ̀ ìkàn. Ẹni orí ẹ̀ bá wú kó náwó, ẹni orí ẹ̀ bá wú kó náwó. Ó yẹ já lọ kó tó di pa tẹ̀wájú.
Bí babaláwo bá jí àjùbà fún Ifá o, bí Ọ̀rúnmìlà bá jí àforíbalẹ̀ fọ́pẹ́lẹ́, bí àwa bá wá tí jí tá a gbápá tó ṣe.
Ọba, ọba tó pa wá mọ́ tó tún ní àmọ́ abẹ lọ́jọ́ tí tòní ìlàyà aláwòrán tó dá wá sí. Ọba ńlá làwọn kí ó, ọba tí ń fọba jẹ́ Olódùmarè ọba àṣekábíyèsí fọba òun ọba kábíyèsí o. Irú ẹ̀dá ló pọ̀ rẹpẹtẹ, irú Elédùmarè ó sí ní ayé mi làwa fi wá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Bẹ́ẹ̀yàn bá lọ lé ìwòsàn, bórí bá ń fọ ẹ lásán, ó sanwó, ó sanwó èmímí, ó sanwó gbogbo ẹ̀. Ọba tí ò gbowó, tí ò gbòbí, tí ò gba nǹkan kan ní ọwọ́ wa làwa fọpẹ́ fún. Àwa ń pè yín pa àtúntì dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kìíní ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn kẹwàá nǹkan fi ìdílé kẹ máa bá a lọ. Gbogbo eléjìrẹ́ tí bá wà bẹ́ẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn gbogbo èjìrẹ́ òyìnlá tí bá ń bẹ nínú ilé o. Ẹ wá máa gbọ́ bí wọ́n ti ń kiri kí ẹ̀yìn torí màmá wa, grandma wa l'Amẹ́ríkà, agbọ̀rọ̀dùn àti májẹ́ ò bàjẹ́ o, májẹ́ ò bàjẹ́ kí wọ́n ṣèdí ò family látò kéde lẹ̀ torí màmá wa èjìrẹ́ òyìnlá. Wíníwíní lójú ọ̀rọ̀gùn o, èjìwọ̀rọ̀ lójú yà tí bàbá tó bí wọn ní ọmọ, àfijọ́ ọmọ eléyìí tí ń gbàkúnlẹ̀ yeye tó bí ní ọmọ, àfijọ́ ọmọ èyí tí ń gbàdọ̀balẹ̀ bàbá tó bí ní ọmọ. Ọjọ́ èjìrẹ́ ti délé ayé bí wọn ò jalè rí rárá o. Ojú olóko ni wọ́n ti mú tí wọn bùnmi kí n bọ́ relé kìmí kí n padà lẹ́yìn rẹ̀. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́. Èjìrẹ́ bẹ́ sílẹ̀ alákìsà, ó sá alákìsà tó ń donígbà aṣọ, ó sẹ́ni tí ò ní nkọ̀kọ̀ dọ̀lọ́ládọ́ lọ́rọ̀. Èjìrẹ́ ò yí là, ọba ọmọ o, ọba ọmọ wa máa bá mi relé wíníwíní o. Ẹlẹ́jìrẹ́ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹlẹ́jìrẹ́ tí bá bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá àti bàbá tó bí ní ọmọ ni. Àfijú ọmọ, àfijú ọmọ, àfijú ọmọ tí ń sọ nídò lórí ire, àfijú ọmọ tí ń sọ nídò lọ́lọ́dọ̀ lọ́rọ̀ o. Sóhun lè jìrẹ́ o, èjìrẹ́ o, òyìnlá èjìrẹ́ o, màyà bàbèjì rélé, màyà bàbèjì ṣeré o, kèmí gan lé, kẹ́mí gan lè bẹ́ẹ̀lẹ̀ jì rẹ̀, màyà bèbèjì ṣe. Èjì rẹ̀ wù mí lọ́mọ o, wù mí lọ́mọ o, ẹ̀ẹ́dúnjọ bí, ẹ̀ẹ́dúnjọ bí èjì rẹ̀ ara ìṣokùn. Ọ̀wù mí lọ́mọ o, ọ̀wù mí lọ́mọ o, ẹ̀ẹ́dúnjọ bí, ẹ̀ẹ́dúnjọ bí èjì rẹ̀ ara ìṣokùn. Èjì rẹ̀ mọ́ ọjọ́, ó dára lọ́mọ o, ó tún rẹwà lọ́mọ eléjì rẹ̀ o. Gbogbo eléjì rẹ̀ tí ń bẹ níbẹ̀, mo ní mo rí ibà lọ́dọ̀ ẹ̀yin. Ǹjẹ́ tí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ire mọ́ ni. QS Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Bàbá pèdèpèdè sì máa bínú sí yèyé pèdèpèdè.
Kí bàbá pèdèpèdè bínú. Tí n bá wá ní mi ò dìde ńkọ́? Tí no, tí n bá sọ pé mi ò dìde ńkọ́?
Ètò tán nù.
Kí ló ń jẹ́ tó tán? Tí n bá sọ pé mi ò dìde ńkọ́, kí lẹ fẹ́ ṣe fún mi?
Ó dà, ẹ má bínú, ẹ má bínú.
Ah, ẹ má máa bá mi lérí o.
Ó ti yé mi.
Ẹ má máa bá mi lérí rárá.
Wọ́n ní ẹ má lè rí oògùn mọ́.
Inú burúkú, àwọn máa jẹ́ kí inú burúkú bí wa. Torí tínú bá bí mi tán.
Mo mọ̀, ẹ lè yọ
Tínú bá bí mi tán.
Kọ́ má tiẹ̀ yọ máìkì pé.
Òun náà tiẹ̀ ní ẹ̀rí.
Tínú bá bí mi tán, àti rámọ́tà ni màá fi lù yín.
Ó dà, ẹ má bínú.
Ah, ìjẹ̀gbọ́n tí wọ́n yẹn ò sí dáa. Tí ẹ bá táǹtì ramọ́tà bá ń bá yẹn jà, abẹ́ ẹsẹ̀ yín wọ́n mọ̀ gbà kọjá sódì kejì.
Aláàjì, gbogbo ló máa ó ju kí pọ́tébù méjì kó máa bá yọjà lọ.
Àǹtí ramọ́tà jọ mọ̀ bá yẹn jà, abẹ́ ẹsẹ̀ yín náà wọ́n mọ̀ gbà ẹ̀ tó a máa wọ Níbo làǹtí ìwà wà?
Ẹ kọ́ máa wá wọn káàkiri ni.
Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú.
Ẹ Great grandma ní UK, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́ sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti wá kí wọn tán, kí a lè tẹ̀wájú. Mo dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan náà, mo ní àwọn tó bá wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí, a máa sáré kí wọn. So bí àwọn mi bá dẹ̀ ṣe wá wọlé, tí ààyè bá wà, a máa kí àwọn náà. Evangelist Stephen láti UK, wọ́n ti wà lórí ìlà. A dẹ̀ kí Mrs Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ màmú mi, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò tàsìkò yìí. Lápá bí mo rí àwọn kan náà, Mr Benjamin Gbógunmi gbogbo lé, a kí i pé káàbọ̀ sórí ètò. Adẹ̀wà kí Mr Ganiyu láti Èkó pé àwọn náà wọ́n káàbọ̀ sórí ètò. A kí Mr Samuel Ajírere.
Ajínrere.
Káàbọ̀ láti Dubai.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ ṣeun. Bákan la kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
A kí Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ bàbá.
Mr Ajani, a kí yín láti United Kingdom. Àwa kí great grandma láti London.
Ẹ káàbọ̀.
Great grandma ní ká bá wọn sọ fún pé ajá wọn, wọ́n ní ẹ máa dúpẹ́ lọ́lọ́run, wọ́n ló ti lọ sí swimming pool lónìí. Wọ́n ní apá tẹ bẹ́ẹ̀ ni wọ́n ló ti lọ swim lónìí, wọ́n ní àti gbé lọ fún swimming.
Alájí, èmi gan tí mo jẹ́ èèyàn gan mi swim.
Ah, ajá sí ntajà tẹ̀ fi sanwó ewì.
Tájà
Tájà fi lè sanwó ewì. Ah.
Ààrẹ ti yá tó fi lè tẹ̀ ó sanwó ewì, ó tún ti ń lọ swimming pool lónìí báyìí.
Wọ́n ló ti lọ Great grandma ló ti lọ sí swimming láyé ní. Inú mi wá dùn pé tó ẹ mọ̀ pé ẹ tó bá jẹ́ ẹ tó bá fẹ̀yìn dọ́kàndọ́kàn, a ní fẹ́ nǹkan tó máa ba onítọ̀hún nínú jẹ́.
Ewì yẹn bá ń lé, ewì yẹn bá ń lé. Láì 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 rárá.
Ló jẹ́ ká mọ̀ pé grandma nífẹ̀ẹ́ ajá yẹn, great grandma wọ́n nífẹ̀ẹ́ ajá yẹn. A dẹ̀fẹ́ kí kankan ó ṣe ajá torí ẹ̀ tó lajá. Ẹ̀ tó lajá ni tiwa. So ajá náà tiwa fẹ́ di tiwa.
Ó ti di tiwa báyìí.
torí a nífẹ̀ẹ́ tó lajá.
Torí ó tiẹ̀ ti sanwó ewì, ó ti di tiwa báyìí.
Tó ọ̀rọ̀ Very Dark Man àti Baba Fẹ́mi Fálànà, right up kan jáde, DJ Babji.
Bàbá.
Mo rí kíní yẹn kà, wọ́n ní ilé ẹjọ́ wọ́n ló pàṣẹ fún Very Dark Man wípé kó lọ yọ gbogbo àwọn fídíò ibi tó ti sọ̀rọ̀ Baba Fẹ́mi Fálànà kúrò lórí social media, pé kó dẹ̀ san fine ní 500 million. Wọ́n nílé ẹjọ́ ni ó sọ.
Kò tiẹ̀ pọ̀.
Mo rí right up yẹn kà, ọdún ẹ mọ̀ ọ̀rọ̀ òkèrè, but àwọn tó gbé kinní yẹn náà jáde, wọ́n ń ṣe èèyàn yẹpẹrẹ lásán. Èmi ò tí ì believe pé bóyá ó rí bẹ́ẹ̀, but wọ́n ní bí ó ṣe jáde nìyẹn pé wọ́n ní ilé ẹjọ́ o, ó ti pàṣẹ pé Very Dark Man kó lọ yọ gbogbo àwọn fídíò ibi tó dákọ̀ Fẹ́mi Fálànà kúrò, kó dẹ̀ san 500 million fine. Ok, mo ní ó ti rí bẹ́ẹ̀, kò tí ì rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká discuss ẹ̀. Ṣẹ̀gbọ́n àwọn máa ń gbé guide kan dání pé tá a bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, Kí ló yẹ ká ṣe?
Tó bá rí bẹ́ẹ̀ ńkọ́?
Kí ló yẹ ká sọ?
Kó tó wá rí bẹ́ẹ̀, kí ni ká ṣe? Should in case of tó bá máa rí bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe gbé síta nìyẹn. Ẹ rí i pé ìdájọ́ òdodo ni à ń pariwo títí lórí ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ ni bàbá.
Pé a fẹ́ rí ìdájọ́ òdodo, a fẹ́ rí ìdájọ́ òdodo, a fẹ́ rí, àti rí, a dẹ̀ believe pa máa rí.
I believe pa máa rí.
Bàbá kan sọ́njọ́ kan lẹ́yìn pípé ó lè láyà, ó lè lọ́kàn, ṣé kinní yìí ò tí ì sú yín náà ni? Ah, mo ní bàbá, kí lẹni ṣe kò sú wa? Wọ́n ní ṣé ẹnu òru wa bá ṣe ń pariwo justice láti ẹjọ́ yìí, wọ́n là lè rí justice. Mo ní bàbá, máa rí, a máa rí justice yẹn, máa rí. Ọ̀rọ̀ yẹn kàn máa dàbí ọ̀rọ̀ tòun tẹ̀rín ló ń lọ ìtàkùn tó ní kí kérin má gòkè, àtòun àti erin ni wọ́n á jọ lọ. Gbogbo ẹ̀ bá fẹ́ dí kinní yẹn lọ́wọ́, wọ́n á jọ bá ìdájọ́ òdodo, wọ́n á jọ ti gbogbo wọn sínú ẹ̀ ni. Lédè kan, mo ní ọ̀rọ̀ Very Dark Man tẹ́ sọ yìí, wọ́n ní ilé ẹjọ́ sọ pé kó lọ yọ gbogbo fídíò tó ti sọ̀rọ̀ Bàbá Fẹ́mi Fálànà àtọmọ ẹ̀ fast kúrò, then pé yóò dẹ̀ sọ fine ní 500 million. Bí mo ṣe rí kà níbi tí wọ́n post ẹ̀ sí nìyẹn. Ṣé rọ́ ni, ṣé òótọ́ ni? À ń láti gbé wa ká sọ̀rọ̀ pa ẹ̀. Àti sọ pé rọ́ ni, àti sọ pé òótọ́ ni, but kókó tá a fẹ́ fà yín pé tó bá rí bẹ́ẹ̀, kí ni nǹkan tá a ní sọ lé ọ̀rọ̀ náà lórí? Ìyẹn látòrí àwa sórí ètò.
Alhaji.
ID Noble.
Mo ti ní ẹyọ nóbù kó.
ID nìkan, ok, àbá ID card lè.
Ẹ ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ́gán ní ẹgbẹ́ bá ń pè ID, bóyá ẹlòmíì máa rí ID card.
ID card lèmi o. Ah, tó bá fẹ́ fún yín lówó ńkọ́, ID Noble ni mi.
Ìtẹ̀síwájú Alhaji.
Ọkùnrin
Alhaji 50-50.
Àyè bá ti ń sàfẹ́fẹ́, ó di ní nǹkan tó bá dé.
Orúkọ wọn nìyẹn.
Ní nǹkan tó bá dé.
Alhaji gbòǹgbòǹ.
Aláàjì Gbòǹgbòǹ.
Orúkọ tẹ.
Olúgbòhùn nìyẹn.
Olúgbòǹ.
Irọ́, kì í ṣe olúgbòhùn. Gbòǹgbòǹ.
Alhaji, ẹ wo, mo kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí náà, mi náà tún fẹ́ fi dúpẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gba tiwa, tọ́dẹ̀ ń fẹ́ tiwa. Lágbára Elédùmarè, Ọlọ́run ọba ò wá ní kẹ̀yìn sáwọn náà lágbára Elédùmarè. Ẹ Alhaji, bá a ṣe ń ṣe tó ń yẹ wáyìí, lágbára Ọlọ́run à ní tẹ́ lọ́wọ́ àwọn fans wa.
Àmín o, àmín o.
Torí Olórí àdúrà ni.
Olórí àdúrà ni. Olórí àdúrà lẹ ṣe.
Ọ̀rọ̀ tá a máa sọ tó máa jẹ́ ká tẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kó yà lọ́dọ̀ wa.
Àmín. Àmín, torí àwọn fans wa jẹ wá lógún.
Wọn very important, very important people. Alhaji, ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wáyìí, ó jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó ń lọ ń gbòòrò.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ wípé
Ìyẹn ọ̀rọ̀ Very Dark Man àti Baba Falana.
Mo fẹ́ fi ìṣẹ́jú kékeré kí n kàn fi tọrọ gáfárà lọ́wọ́ àwọn èèyàn wa wípé ṣẹ́rí, a ti sọ fún yín wípé a ò yẹsẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, àmọ́ àwọn so many things ń fara pẹ́ àwọn ọ̀rọ̀ yìí tó jẹ́jẹ́ wípé a máa máa mú wá sórí ètò.
Kò dẹ̀ sí bá ṣe sọ àwọn ọ̀rọ̀ yìí táàtún ní mẹ́nu kan ọ̀rọ̀ Mohbad
Mohbad náà, torí wípé
Torí kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Bàbá Fẹ́mi Fálànà tá à ní rántí Mohbad.
bẹ́ẹ̀ ni tá a ní rántí Mohbad. So tẹ bá ń rí wa tá à ń discuss lórí àwọn ọ̀rọ̀ míì, ẹ má believe pé bóyá ó ti sú wọn, ó ti rẹ̀ wọn. Kò sú wa o.
Kódà a sì máa sọ̀rọ̀ Mohbad nínú ètò tá à ń bá lọ.
Nínú ètò tá à ń bá lọ yìí. So ọ̀rọ̀ tó ń lọ yìí, ó ti jẹ́ national disaster fún everybody, torí wípé ojú gbà wá tí ń pé irú àwọn nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ sírú country wa Nàìjíríà. A gbọ́n pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nírú Togo. Mi ò sọ pé Togo is not a great country. Togo is a great country. Benin is a great country. Somalia is a great country, but irú àwọn ilé wọn ò lè stand in Nàìjíríà, torí pé a mọ nǹkan tí Nàìjíríà worth.
Kò dẹ̀ sẹ́ni tí yóò mọ̀ bẹ́ẹ̀ náà.
Kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀.
Everybody náà ló mọ̀.
A dẹ̀ pera wa ní giant of Africa. Alhaji, ọ̀rọ̀ Very Dark Man àti Baba Fẹ́mi Fálànà.
Ẹ̀rí pa àti sọ́njò ní náà.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé ó lajú wa sí àwọn nǹkan kan, especially àwa tó jẹ́ pé àwa upcoming generation. Alhaji, àwa upcoming generation, ó jẹ́ kójú wa là. Ṣẹ́rí, àwọn nǹkan kan sì wà nínú wa. Mi ò ṣẹ́rí, mi ò wá blame àwọn ọmọ Gen Z ayé ìsìn yìí o, Alhaji.
Ẹ blame wọn.
Mi ò blame wọn, Alhaji. Níyì tá a wà yìí, ẹ jẹ́ kí a máa rí àwọn nǹkan kan gẹ́gẹ́ bíi wípé it is very important to happen, torí wípé wọ́n ti brainwash wa ń pé bọ̀wọ̀ fágbà. A sọ pé àbọ̀wọ̀ fágbà o, but kíní yẹn wọ́n ti brainwash wa gan, ó ti jẹ́ kó rí wa wò ó pé àgbà ló lè ṣe gbogbo nǹkan. Meanwhile, àwọn ọmọdé tó lè ṣe ju àgbà lọ wà.
Tí wọ́n pọ̀ rẹpẹtẹ.
Tọ́pọ̀ rẹpẹtẹ. Òun ni problem tá a ní ní Nàìjíríà, tá à ń face ní Nàìjíríà ń sìn. A ti bọ̀wọ̀ fágbà, bọ̀wọ̀ fágbà, bọ̀wọ̀ fágbà. Àgbà náà dẹ̀ ti sún àwa youth débi wípé a ti believe pé àwa youth a lè ṣe nǹkan kan. Òun ni tó wá ń ṣẹlẹ̀ ń sìn pé ẹ wọ́n ti lé wa kan ògiri báyìí ń sìn, a ti ń yíjú padà sáwọn àgbàlagbà yẹn. Ní situation tó dẹ̀ wà ńlẹ̀ yìí sìn, a máa mú débi tó jẹ́ wípé a ní choice than to lé àwọn àgbà sẹ́yìn láti jẹ́ káwọn ọmọ kéékèèké kó ṣe kíni, kó síwájú. Fine, ká wá padà sórí àwọn ti VDM àti Baba Falana. I respect Baba Falana so well. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ yé sọ, a lè sọ a ti confirm ọ̀rọ̀ yìí, 50-50 ni.
Ṣùgbọ́n bá a ṣe rí kà, bá a ṣe rí kà tó gbé jáde nìyẹn.
Alhaji.
Ẹni should be in case.
Should in case Tó bá rí bẹ́ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀.
Ilé ẹjọ́ a ti gbà wípé bó ṣe wà yìí, Àwọn ló ní finance ntọ́ bá ti sọ lábẹ́ gé. Àmọ́ ilé ẹjọ́ ò ga jù Ọlọ́run ọba lọ o.
Ok.
Torí ilé ẹjọ́ ń ṣe àwọn mistake kọ̀ọ̀kan, wọ́n ń respect Baba Falana. Ṣé ilé ẹjọ́ máa sọ pé àwọn ò rí gbogbo nǹkan tí VDM sọ gẹ́gẹ́ bí òótọ́?
Ntí ìta àbá tiẹ̀ tó sọ mbẹ̀ yẹn tá a lè wò ju ni pé kàkà ilé ẹjọ́ kún wọ́n lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run.
Àwọn ìjọba ìlú yín ló ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni. Ìjọba, bẹ́ẹ̀ ni.
Mo rò pé Bàbá Fálànà gangan làbá wo eré ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bí àgbàlagbà.
Lọ́hùn bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí àgbàlagbà.
Torí wọ́n ti pẹ́ lé ayé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti pẹ́ nídìí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ilé ẹjọ́ níta bá ti sọ, kò sẹ́ni tó lè yẹ̀ wò.
Kò sẹ́ni tó lè yẹ̀ wò.
Bá a ṣe sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Káwá Bàbá Fálànà fúnra wọn, àwọn ọmọ òfin.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́nìkan ní wọ́n fẹ́ fọwọ́ lágbá Very Dark Man lójú, ẹnìkan dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ńjẹ́ òní, ó ní ọ̀rọ̀ ilé yí padà o.
Bẹ́ẹ̀ ni.
Kò ní yà ìlẹ́nu pé pẹ̀lú voice note tí tó play yìí o, wọ́n lè padà rí yí ọ̀rọ̀ yẹn lé lórí.
Tí VDM bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n kò lè padà yí lé lórí.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ̀yìn ṣe rí ọ̀rọ̀ ti fine káti kí n kọ́kọ́ mu níbi fine. Ṣe rí fine gbọ́ ṣe mọ̀ pé gbogbo fine ilé ẹjọ́ a máa ń fi ti gbọ́ náà ni, kọ́lọ̀ ń ṣàánú wa. Ẹ̀yìn kò sí èyí tó ṣojú wa ń gbà tó bá kó lẹ̀, bóyá wọ́n kó lẹ̀, bóyá wọn kó lẹ̀, yẹn ò ṣe ìyẹn. A ti gbà pé bọ́ ṣe máa ń fine àwọn èèyàn nìyẹn. 500 million ló dẹ̀ ń ṣọmọ kékeré owó.
Ìyẹn ò ṣe ọmọdé owó, kò ń ṣe ọmọdé owó. Owó ńlá ni.
Káwá nírò VDM yẹn, torí pé ẹ̀yin yìí náà lẹ máa ní tá bá rí nǹkan ká sọ, ó dẹ̀ rí nǹkan ó sọ ń sìn, ẹ̀ tún wá fine ẹ̀ lé lórí. Kò sí wàhálà, àti accept, àti accept. Kí VDM gan máa ní owó yẹn, a máa ráwọn tó máa gbé lẹ̀ fún. Àmọ́ ṣé bá ṣe fẹ́ máa bá báyìí lọ lélẹ̀ nínú ìlú tó jẹ́ wípé ẹ believe wípé ẹ we are great, tó dẹ̀ yẹ wípé ọmọ onílùú gan ò lè sọ̀rọ̀? Alájì, eléyìí tó bá ṣe tó bá mú jẹ, tó bá ṣe tó bá mú jẹ, tó yí ọ̀rọ̀ yìí dàlí, because lọ́dọ̀ tèmi wọ́n fẹ́ yí ọ̀rọ̀ yẹn lé VDM lórí ni. Tó bá ṣe tó bá mú jẹ, Alájì, wọ́n fi kó bá lù ú, wọ́n fi kó bá wọn àwọn tó wà nínú ìlú. Paríparí gbogbo ẹ̀, wọ́n fi kó bára wọn dẹ̀ ni. Ìdí tí mo fi ní wọ́n fi kó bára wọn ni wípé lọ́kàn tí wọn àwọn ṣe wọ́n mú jẹ, torí pé ó bọ́ sí ọ̀dọ̀ Bàbá Fálànà, wọ́n fẹ́ fi cover Bàbá Fálànà because bó ṣe rí lọ́kàn tèmi lèmi ṣe ń sọ yìí.
Ok. Lẹ ṣe ń sọ̀rọ̀ yẹn.
Wọ́n fẹ́ fi cover Bàbá Fálànà at the end of the day.
Ok.
Alájì, tí nǹkan kan bá ṣe ọmọ politician àbí tí nǹkan bá ṣe ọmọ governor níṣojú tèmi o, tí mo dẹ̀ mẹ́ni tó fi nǹkan ṣe, ẹ dẹ̀ believe pé màá jáde màá sọ̀rọ̀.
Ah. Àwọn èèyàn àwọn èèyàn ò ní fẹ́ sọ, ẹ̀rù ò máa bọ́ ń tàn. Ẹ̀rù máa bọ́ ń tàn.
So òun ni mo fi sọ wípé tó bá believe wípé àwọn ṣe àwọn mú jẹ lórí eléyìí, at the end of the day wọ́n fi kó bá lù, wọ́n fi kó bá ra lù, wọ́n dẹ̀ tún fi kó bá ra wọn ni, because at the end of the day tí nǹkan bá ṣe wọ́n, tó ṣe kánú àwọn ọmọ wọn, àbí tó tí nǹkan ń ṣe àwọn gan fúnra ra wọn, kò sẹ́ni tó máa jáde tó máa sọ̀rọ̀.
Akí àǹtí Fadékẹ́mi káàbọ̀ láti London, ẹ ṣeun.
At the end of the day, lórí ti VDM, a mọ̀ pé lórí òtítọ́ lòun náà wà.
Ìyẹn ti VDM.
VDM, Very Dark Man. Ìjà tó dẹ̀ ń jà náà, òun náà ń jàjà activist náà ni, pé òun náà ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, fáwọn tó jẹ́ pé wọ́n ò ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Tó bá sọ pé bóyá n tó ṣe, n tó sọ pé bóyá kó lọ mú fídíò yẹn down lórí social media, kó má gbàgbé pé àwọn ẹlòmíì náà ní fídíò yẹn lọ́wọ́ o.
Wọ́n nítorí bígbà tí wọ́n tó kàn bá bàbá Fẹ́mi Fálànà lórúkọ jẹ́ ni.
Kò sí wàhálà, ibi tọ́pọ̀ lórí wọn mọ ní kóòtù ní pé, sorry to say, Alhaji, tọ́pọ̀ lórí wọn mọ ọjọ́ tó ti release fídíò yẹn làwọn èèyàn ti ní rẹpẹtẹ lọ́wọ́.
Etí níta kan tó máa sọ bí nǹkan tá a sọ lẹ́ẹ̀kan ni pé àwọn tí wọ́n gbé lọ ilé ẹjọ́ Àwọn ló yẹ ká ronú jinlẹ̀.
Jọ. Ló yẹ kó ronú jinlẹ̀.
Torí pé ilé ẹjọ́ jẹ́ ibi tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ respect àṣẹ tí ilé ẹjọ́ bá pa. Ṣe pé ilé ẹjọ́ ìgbà míì yẹn máa ń jàre.
Bẹ́ẹ̀ni.
Tí ilé ẹjọ́ máa léèyàn jẹ̀bi.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti léèyàn jẹ̀bi, èèyàn Ó lè appeal o.
kò ní nǹkan tó lè ṣe mọ́. Ó lè appeal later.
Ṣùgbọ́n àṣẹ tí ilé ẹjọ́ bá pa ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ṣùgbọ́n ẹni tó gbé yẹn lọ ilé ẹjọ́ lórí irọ́, ẹni yẹn ló yẹ kó ronú ẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Bàbá Fálànà ló wá sẹ́rí ẹ ti sọ lẹ́ẹ̀kan, bàbá Fẹ́mi Fálànà tí wọ́n ti dàgbà, wọ́n ti rí àgbàlagbà ni wọ́n nínú iṣẹ́ lọ́ọ̀yà yìí àti gbogbo nǹkan. Àwọn ló yẹ kó jókòó tó fi lè kọ́ wò ó pé ṣé n tí mo dẹ̀ ń ṣe ìṣótó àti ìṣó yẹ. Lóòótọ́ àwọn ò ronú ọjọ́ alẹ́ mọ́ torí pé wọ́n ti believe because àwọn fúnra wọn, ká má parọ́, wọ́n ti wà lọ́jọ́ alẹ́ already. Kò sọ́jọ́ alẹ́ kankan mọ́ bí kankan, wọ́n ti wà lọ́jọ́ alẹ́ wọn lọ́jọ́ already. But kọ́ believe, kọ́ ríra wọn gẹ́gẹ́ bí wípé ọmọ àwọn wà ń bẹ̀, wọ́n dẹ̀ máa bà repetition ọmọ wọn jẹ́ because wọ́n ti ń fa ọmọ yẹn gan sí rìn tí ò yẹ kó wà. Sẹ́rí Falz tí a mọ̀ láti ilẹ̀ tó jó lórin tí gbogbo wa nífẹ̀ẹ́, òun kọ́ ló wà ń bẹ́ẹ̀ ń sìn torí pé wọ́n ti ń gbé ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe. Àwọn èèyàn dẹ̀ ti mú hatred bàbá, wọ́n ti mú sórí ọmọ. Alhaji Fẹlá Aníkúlápó Kútì kọ́lọ̀ fọ́run kẹ, ṣé bàbá yẹn náà wà 100% ni? Fẹlá náà wà 100% now, bọ̀ yìí nítorí òótọ́ ọ̀rọ̀ tóun náà sọ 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 tí àwọn èèyàn fi nífẹ̀ẹ́.
A kí Mr. Ajumobi káàbọ̀ láti New York City lamẹ́ríkà, ẹ ṣeun.
Ìfẹ́ táwọn èèyàn ní sí bàbá Fẹlá, òun ló jẹ́ kí wọ́n transfer sáwọn ọmọ Fẹlá náà.
A kí Mrs. Ọmọlára Àbíkẹ́ Àdè.
N tó yẹ kí bàbá Fálànà náà máa wò nìyẹn pé
A kí wọn káàbọ̀ láti London.
ìgbà mélòó ló kù táwọn fẹ́ lò tó fi ń bá irú bàbá Fálànà yìí níbi tó jẹ́ pé a máa sọ pé bàbá kí ló bẹ́lẹ̀ ìwà irú wọn yìí kọ́ ló yẹ ká máa bá ń bẹ̀. Àmọ́ ilé ẹjọ́ ti sọ tiwọn, tó bá jẹ́ pé òótọ́ gẹ́gẹ́ bí bá ṣe sọ, kò sí ní ta lè ṣe sí, a lè appeal lóòótọ́, àmọ́ wọn ò kì í ṣe Ọlọ́run ọba. Wọn ò kì í ṣe Ọlọ́run ọba, torí bó pẹ́ bóyá n tó ń bìyàn máa wá bí wọ́n.
Ok, ẹ̀yin yẹn wa, nǹkan tí a rí gbọ́ òun náà la ní ká mú wá fún yín nípa ọ̀rọ̀ Very Dark Man àti bàbá Fẹ́mi Fálànà. A rí write up yẹn kà tí wọ́n sọ pé ilé ẹjọ́ kan ní Nàìjíríà tí wọ́n ní ó ti dá Very Dark Man lẹ́bi, tí wọ́n dẹ̀ sọ pé gbogbo fídíò tó bá jẹ mọ́ ti bàbá Fẹ́mi Fálànà pé kí Very Dark Man lọ yọ kúrò, pé yóò dẹ̀ san fáìní 500 million. Bá a ṣe gbọ́ òun náà lẹ́ni tó jù sí wa sọ pé ká gbé wá sí gbogbo olíkà sọ̀rọ̀ nípa ẹ̀ pé ojú wo la fi rí, ojú wo la fi wò ó. Ṣùgbọ́n kó tó di pé bóyá a máa ṣí ojú òpó lẹ̀, ẹ jẹ́ àpolówó ọjà ẹyọ kan péré. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel ọ̀nà wa sí yín pé gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀ yìí, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umrah December, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín nípa wọn, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ polówó yẹn tán. Lẹ́yìn polówó màá wá ṣàlàyé nǹkan fún yín. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó Ìrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pé wọ́n, kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn pé bóyá àjì lè fẹ́ tẹ̀lé wọn lọ ni, bóyá umura ni o, bóyá umura inú àwẹ̀ ni àbí ti December. Ẹ̀yẹ kan sọ pé ilé ilẹ̀ fẹ́ lọ, kẹ́ni kan bá kọrúkọ yín sílẹ̀. Ṣẹ́rí pé forúkọ sílẹ̀ ń sìn kò mí pẹ́ sanwó ń sìn, but ẹ lè nìkan bá yín kọrúkọ yín sílẹ̀ láti lè má jẹ́ kí owó tó ga kó wọ owó tẹ máa san, torí ẹ̀yin tẹ bá tètè forúkọ lẹ̀, owó tẹ máa san ó máa kéré gan sí ti àwọn tó bá dé nílé tàwa. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ̀já mú kọ́ọ̀lù yẹn látàkọ́ àbí. Hello ma.
Hello, Alhaji.
Yèyé ọ̀kìn.
Yèyé ọ̀kín o.
Àwa nìyẹn o. Haji Babs.
Yes ma.
Ẹ káàsán ma.
Àwa nìyẹn ma.
Ẹ ká sàn, ẹ kú dédé.
Àwa nìyẹn o. Olórí nìkan náà ni.
Nìyẹn o.
Olórí tiẹ̀ lọ àti ẹ̀mọ́ tá a bá sọ mọ́, àmọ́ tá a bá sọ mọ́ olórí jàre.
Alhaji. Olórí láàfin ọ̀kọ́ làwọn eyín fún ju owó ìbàdí àrùn ẹlẹ́yinjú ẹgẹ́.
Èmi nìyẹn mà.
Èjì wù mí.
Èmi
Wọ́n lè sí nílé.
Èmi
Mo wá ní máa sọ fàlájì pé Àdùkẹ́ ọmọ tó dára.
Ah.
Lọ o.
Nǹkan bàjẹ́.
Bó bá lọ sọjà máa wá lọ o.
Ah, Ẹ tó wá wọn lọ.
Ọmọ tó dára.
Wọ́n á tún wá wọn lọ.
Ẹ bó bá lọ sọjà máa wá lọ o.
Tẹ bá rí bí mo ṣe ń jó màmí, mo ń jó gidi ni. Ẹ ṣeun jàre, ẹ ṣe àdúpẹ́ mà.
Aláàjì, ẹ ṣe, ẹ pé ètò. Èmi náà máa bẹ̀rẹ̀ sí ní kéwì sí o, ẹ má wọrí, mo ti dé tán. Ẹ pẹ̀lẹ́ Aláàjì, mo kí yín o, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín dáadáa.
Ok, ẹ má bínú, ní mọ́tò ni mo wà, mo ní kí n sáré dá sétò ní kí n tó wọ ibi tí mo fẹ́ wọ̀. Ẹ ṣe gan, mo kí gbogbo lé o. Ẹ káàbọ̀ sí orí ètò wa o. The first Àkọ́kọ́ ètò ní KH Radio Ghana, Accra.
Àwa ni mà.
Ẹ ṣé o, God bless you.
Yes, ma'am.
Gbẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé. Ṣe rí Fálànà, èmi ò tiẹ̀ ṣe rí bàbá yẹn ẹ pẹ̀lú ewu tó wà lórí ẹ̀. Ṣé nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe máa ṣe ń sìn nìyẹn? Wọ́n tó ṣe ń ṣáàjọ ọmọ ọlọ́mọ fún ẹjọ́ tí Ọlọ́run ẹni tí tó rí lì tó lọ ṣe fídíò yìí gangan, he or she, ẹjọ́ ṣé wọn ò ṣe lọ mú yẹn? Ṣé bóun ló kọ̀ sí gbogbo problem yìí? Ṣé very dark black man àbí kílẹ̀ ṣe ń pè, ṣé òun ló kọ̀ sí problem yìí ni? Ṣebí nǹkan tó gbọ́ lòun play, ṣebí àbóun ló ṣe fídíò yìí ní ẹjọ́ ẹgbà wá? Ṣé òun ló ṣe voice message tá à ń gbọ́ ni? Ṣe bẹ́ẹ̀ nìkan ló ṣe é? Ẹ̀hẹ́n. Ṣé Bobby Risky àbí kílẹ̀ ṣe ń pè?
Bobby Risky.
Wọn ò ṣe lọ mú yẹn. Ẹ ṣọ́ lọ mú yẹn, wọn ò lọ mú yẹn. Ṣe rí bàbá yẹn, ẹ wọn ẹ ọjọ́ alẹ́ wọn náà fi ń ṣeré.
Ọmọ.
Honestly, ọjọ́ alẹ́ wọn náà fi ń ṣeré. Àwọn fi pé bóyá àwọn máa gbó sílé ayé ni kọ́ńkọ́n jọ bàbá bàbá wọn tí ò kú. Àwọn ṣe tiwọn ni, Ọlọ́run á ṣe tiẹ̀. Níbo náà ti fẹ́ kó rí 5 million? Ẹ kí Bobrisky kó lọ sanwó ẹ̀ náà, kó lọ sanwó tó fi charge ẹ̀. Kóòtù wo náà gbé lọ gangan? Kóòtù wo náà gbé lọ? Ṣé Nigerian court ni? Ṣẹ́rí nǹkan tá à ń sọ nílùú yẹn ń sìn? Tá a bá sọ pé ìlú yẹn ò lè da, àwọn kan wọ́n á lè da. Wọ́n á máa fi ọwọ́ ọlá, wọ́n á máa fi gbá àwọn èèyàn lójú. Ẹ̀yin dẹ̀ ti gbàgbé pé Ọlọ́run tó fún yín lẹ́mìí yẹn, ó lè gbà nígbàkigbà tó bá fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi Fálànà sílẹ̀. Mo sọ fún yín, kò ń ṣe Fálànà eléyìí ò là. Ifá tiẹ̀ ò lànà, ifá tiẹ̀ ó ń dí ọ̀nà ni. Ifá tiẹ̀ Ó ń ṣe búburú fún àwọn èèyàn ni. Àwọn tó rí lè gbé ifá yẹn dání, wọn ò fi ń ṣèkà. Àwọn tó rí lè gbé ifá yẹn dání lójú méjèèjì, wọn ò fi ń ṣèkà. Bọ̀ tó kù ó kọ lọ́hùn, ṣé bóun náà bá wọn mọ? Ṣé bóun náà bá wọn mọ? Àwọn ọmọ tiẹ̀ náà jẹ nínú ẹ. Kò sí bí ta ti bá bàbá yìí nídìí dáadáa rí, àfìdí ìbàjẹ́. Ìdí ìbàjẹ́ ni. Ẹ fi sílẹ̀, ẹ kó gbé lọ. Ẹ ṣé màmá Very Dark Man, ṣé màmá ẹ ṣì wà láyé? Ẹ fi wọ́n lẹ̀. Mo sọ fún wọn, mo ní Very Dark Man kò kí ń ṣe Yorùbá o.
Bẹ́ẹ̀ni.
Yorùbá náà lè ṣe gbogbo eléyìí sí.
Ọmọbìnrin.
Ẹ máa wòran, ẹ máa wòran nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, nǹkan tó máa ṣẹlẹ̀ sí Fálànà. Wà láìtàláì, babaláwo kò ní lè bá rí ṣe. Tí Mohbad ló ṣiṣẹ́ lọ́wọ́ tó ń jẹ tán, kò tí ì jẹ tán, ó ti lọ dá mi sí rẹ̀ lọ́rùn. Òun nìkan kọ́ ló dẹ̀ dá sí rẹ̀ lọ́rùn, ó dá sí ọrùn fámìlì ẹ̀, ó dá sí ọrùn àwọn ọmọ ẹ̀, ó dá sí ọrùn àwọn ọmọ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo wọn náà máa jèrè ẹ̀ṣẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá ló jẹ èso, àwọn ọmọlẹ́yìn máa kan lọ́lọ́run máa fi ṣe ọ̀rọ̀ Fálànà. Tó bá ń gbọ́ wa ní wákàtí, kó kọ̀ǹtínú. Tí òun lágbára ni, ẹni tó wá lágbára jù lọ á fi hàn. Ṣebí alágbára ni Abacha. Ẹjọ́ bo l'Abacha wà lẹ́nu yìí? Ṣé Ọlọ́run ò mú balẹ̀?
Ọlọ́run mú balẹ̀ o.
Alágbára kọ́ ni bàbá, alágbára kọ́ ni Babangida. Ẹ wò ó, ṣe wà lórí wheelchair. Bí gbogbo ọ̀rọ̀ wọn ṣé ní gbogbo àwọn tó ní wá lára, gbogbo àwọn àgbàlagbà tó ní wá lára Nàìjíríà, bọ́rọ̀ wọn ṣe máa rí nìyẹn.
Àmín.
Ẹ wo kí lorúkọ ẹ, Ṣàgàrí, ọjọ́ kan ṣoṣo, ọmọ márùn-ún, ó tún fọ́ lójú.
Bẹ́ẹ̀ni.
Tí Fálànà àjọ, ẹ máa wòran ájù yẹn kó kọ̀ǹtínú. Ó ti lọ figi fún wó ilé agbọ́nsìn. Ẹ máa wòran. Ẹ jẹ́ káwa máa ṣe tiwa lọ. Nǹkan kíkọ́ tá a bá lè ṣe láti máa fi pray fún Very Dark Man, àwa ó ṣe gẹ́gẹ́ bí platform wa, gẹ́gẹ́ bí abiamọ. Bọ̀ káwọn continue kó àwọn nǹkan tọ́lọ̀ máa ṣe fún wọn. Àwọn ti ṣe tiwọn, káwọn náà máa dúró de ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí Fálànà. Ẹ ríran wò, ẹ jẹ́ ká máa wòran bọ̀, ẹ rí wò. Ẹ jẹ́ kí n fi platform lẹ́ẹ̀fẹ́ lómi.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun ma, ẹ ṣe àdúpẹ́ ma.
Yes ma.
Dàbọ̀ sà.
Ó dàbọ̀.
Bye sà.
Oníkejì o, àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹn. Ètò alálùbáríkà sí oníkejì, àràgbá yàmúyàmú.
Hello.
Ìtẹ̀síwájú aláàjì mi.
Bàbá.
DJ Bàjẹ́.
Awuwa nìyẹn.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes sir.
Èmi náà nìyẹn wà wá.
Alógun má fi ṣe ka one.
Ẹ rọra tà, mo kí yín.
Ẹkùn ọkọ bàbá mi, ẹkùn ọkọ bàbá.
Àǹtí Kúdí owó.
Ẹkùn ọkọ Kúdí owó. Abolóyè rẹpẹtẹ.
DJ Bàjẹ́.
Àwa nìyẹn bàbá.
Olóyè rẹpẹtẹ o.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Olóyè rẹpẹtẹ ni àwa jẹ.
Yes sir.
Ẹ̀rọ ọba òde ẹni gbogbo ẹ̀ náà lọ́tún lósì.
Ọpẹ́ ní fọlọ́ bàbá.
Ọwọ́ ìyàwó yìí ni mo ti ń béèrè yín níjẹta.
Ah,
Ọba nípa làbí àlẹ́ wà mọ́ ló dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
DJ Bàjẹ́.
Bàbá.
Kẹ́rí Nàìjíríà tẹ wà yẹn. Gbogbo fún àti agbára tọ́lọ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Àti olórí wa níbẹ̀ tí í ṣe ìtẹ̀síwájú aláàjì.
Bẹ́ẹ̀ni bàbá.
Lóòótọ́ la ń gbà ládùúrà yìí. À á kórè oko délé.
Àmín.
Lóòótọ́ la máa kórè oko délé o.
Àgbàdua ni. Bẹ́ẹ̀ni.
Lọ́kùnrin wa lóbìnrin wa o.
Àmín.
Àgbàdúrà ni o.
Bẹ́ẹ̀ni sà.
A máa kórè oko délé. Ṣùgbọ́n èrè oko yẹn, ká kẹ́rù yẹn. Kódà ó pọ́sibú tá a bá rí gbogbo àwọn nǹkan ẹ̀ tán, ká padà lọ sí London, ká padà lọ sí Amẹ́ríkà, ká lọ establish. A gbọ́dọ̀ kóró nǹkan ẹ̀ wá sí Nàìjíríà. Nítorí kẹ́rí Nàìjíríà tá tí débi sí wà nínú ẹ̀ lẹ́nu yìí. Ẹni bá jókòó sí ilé ìjọsìn, kódà ó jókòó sí ṣọ́ọ̀ṣì, àbó wà ní mosque, ló bá fi ìṣẹ́jú kan sí ìṣẹ́jú márùn-ún lẹ̀, ló bá lóun gbàdúrà fún nation. Ọlọ́run kan tó máa ṣépè fún ẹnìyẹn wípé o ò níṣẹ́. Ọlọ́run á tó máa ṣépè fún ẹnìyẹn wípé o ò níṣẹ́. Ó dùn ni mo bá sọ. Mo ní tó bá fún ọ lórí burúkú àkọ́kọ́ nílùú Nàìjíríà, látòrí President Tinubu ló ti bẹ̀rẹ̀. Títí dé local government chairman, councillor, látòrí Nàìjíríà president lólórí burúkú ti bẹ̀rẹ̀. Mo ń sọ ọ̀rọ̀ kan. Olúrẹ̀mí Tinubu ọlọ́wọ̀ wá Sí orí síìtì yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí olórí burúkú àwọn àtọkọ̀ ìjọ, kí nìkan tó wá lọ sórí síìtì yẹn tó bá wá wó lọ? Tó fi kó crude oil Nàìjíríà tó ń kó lọ sí mọ́tà.
Ọ̀rọ̀ ni.
Tó sọ epo di ₦1,030 ní NNPC. Other filling station, wọ́n kàn ta epo bí wọ́n ṣe rí. Ìmí máa ta epo 1,300 lẹ́nìí. Ìmí máa ta epo 1,350 lọ́la. Gbogbo ilé epo tó kù ọkọ̀ ọ́, nothing like a control price nílùú Nàìjíríà. Ẹ wá wo gbogbo nǹkan tó ń ṣe fún VDM o, mo fi títóbi ọlọ́ọ̀bá mo fi ṣe ẹ̀rí. Ìgbésí ayé bàbá Fálànà máa bàjẹ́ lójú ayé ẹ̀, kò ní ní àtúnṣe kó tó kú. Yẹ́ ilé oró tó ń yọ lára ọmọkùnrin yẹn, oró bàbá Fálànà tí wọn ò rí yọ lọ padà yọ lára Very Dark Man. Ẹ mo padà wo kíní Very Dark Man náà. Ǹjẹ́ àbílí pé wọ́n kọ́kọ́ ti sọ́mọ̀ bọ̀bọ̀ yẹn
Bẹ́ẹ̀ni.
sí ọ̀dọ̀ deputy
Speaker.
Kí ló kọ̀ gbẹ́ nìyí? Mo dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu o. Ẹ kò jẹ́ ń ṣe pé ẹ̀ náà kò ṣe deputy speaker. IG bóyá nọ́mbà 3 ẹ̀ lọ sọ́mọ̀ ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn sí. Wọ́n pe bọ̀bọ̀ yẹn, wọ́n ní ìfẹ́ ẹ̀jẹ̀ VDM lọ. Nígbà tó débẹ̀, wọ́n wá fi fọ́tò èèyàn kan hàn án. Ó wá sọ fún ẹ pé òun ò mọ bọ̀bọ̀ yẹn rí. Wọ́n wá ní kó wò dáadáa. Òun náà wá yọ ẹni tó fún un ní iṣẹ́ yẹn ṣe, ẹni tó fún un ní iṣẹ́ yẹn ṣe gangan. Ó wá yọ fóònù wá rí pé ah, the same face ni o. Ọgbẹ́ ẹni yẹn ti wá ní ìdémù, ó ti dárúgbọ̀n tó ti dá gbogbo ẹ̀ sí. Ohun tí ò jẹ́ kó tètè recognize ẹni yẹn. Ní Very Dark Man wá sọ fáwọn ọlọ́pàá pé ó ní o. Wọ́n wá bá Very Dark Man ní irọ́ méjì wípé kó pamọ́ ẹni yẹn. Ní Very Dark Man ní láyé mo lè parọ́ mọ́. Confam gangan ni ohun tó fi ní iṣẹ́ tó gbé fún òun. Ṣùgbọ́n ẹni tó gbowó ní ọwọ́ ẹ̀ láti ìlú Amẹ́ríkà yìí, tó máa ń fowó ràn politics bóyá ní Anambra State, Very Dark Man yìí sọ fún mi pé kò ní wọlé ní state yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Fún wa jẹ́ kó yẹ pé kò ní wọlé. Wípé tó bá fẹ́ gbé òun lọ sí kóòtù, kó tètè gbé òun lọ sí kóòtù. Very Dark Man sọ fún àyẹn. Nítorí Very Dark Man jẹ́ kó yé wa pé tí ẹni tó lu jìbìtì ní abroad yóò dá owó olówó padà, owó tó gbà náà ó wá fi contest nínú state yẹn. Ǹjẹ́ tó bá wọlé tán, tí ẹni yẹn bá wọlé, ǹjọ́ ní nǹkan rere tó fẹ́ ṣe fún state yẹn?
Láéláé.
Ǹjọ́ ní àǹfààní tó fẹ́ ṣe fún àwọn èèyàn? Gbogbo nǹkan yẹn ní VDM ó gbé jáde, tí ó dẹ̀ fi nǹkan pé méjì tí ò parọ́. Kí ló àwọn yẹn la fẹ́ pè ní leaders nílùú Nàìjíríà? President ń ja olè, kò sẹ́dá lọ́ọ̀kan tó máa sọ̀rọ̀ nílùú Nàìjíríà. Gbàjàbíàmílà ja olè, kò sẹ́dá lọ́ọ̀kan tó fẹ́ máa sọ̀rọ̀. Èyí sẹ́dá president ń ja olè, sẹ́dá lọ́ọ̀kan tó fẹ́ dá lọ́wọ́ kọ́. A dẹ̀ ní kí Nàìjíríà kò dáa. Ṣùgbọ́n kankan tẹ́mi mọ̀ ní Nàìjíríà rèé o. Tí revolution bá land, tí ó bá land, Nàìjíríà ò lè dáa. Ẹni máa kú máa kú o, ẹni tó máa kú ló máa kú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tó ń pa wá kú òun nìyí. I don't want to die, I don't want to die, but I'm ready to enjoy. How come?
Bẹ́ẹ̀ni.
We don't want to die, but we are ready to enjoy. Tí ẹ̀mí ò bá dẹ̀ lọ, Nàìjíríà ta wà yìí kò lè rojú. Nítorí gbogbo Nàìjíríà leaders látòrí Tinubu, vice ẹ̀, senate president, Gbajabiamila, gbogbo àwọn ọ̀sẹ̀ pátápátá, gómìnà, commissioner pẹ̀lú ministers, bẹ́ẹ̀ ṣe wò wọ́n yẹn, chairman àti councillor, jẹ́ bẹ́ẹ̀ ṣe gbogbo àwọn people yẹn, wọn ò gbà ládùúrà pé kí Nàìjíríà kò dáa. Ṣùgbọ́n báwọn ò ṣe gbà ládùúrà pé kí Nàìjíríà kò dáa, ìgbésí ayé ọmọ wọn ni ò ní dára.
Àmín.
Generation wọn ni ò ní dára.
Àmín.
wọn ò kà wá kún pé èèyàn ni wá pé àmì ọlọ́ tí wọn ò rí yọ nípa ọ̀rọ̀ FARS pẹ̀lú bàbá Fẹ́mi Fálànà tí wọn ò rí yọ lára Very Dark Man, oró yẹn náà ṣẹ̀ṣẹ̀ wá padà yọ. Ní wèrè olórí burúkú ọ̀gbẹ́ni yẹn tó lóun fẹ́ contest ní state yẹn, tó lọ já olè owó ní abroad, tó wá fi owó yẹn contest, kí Very Dark Man tó expose ẹ̀, oró yẹn náà ń yọ lára Very Dark Man. Ẹ jẹ́ má jẹ́ n parọ́ fún yín. Ǹjẹ́ believe pé Bobrisky ti bà Nàìjíríà jẹ́? Bí mo ṣe bá ń sọ̀rọ̀ sí, ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì ń bẹ ní Èkó, méjì wà ní Àbújá bíbá náà. Ní last week Thursday lọ́n dìtẹ̀ ti Àbújá ní bíbá yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì sẹ́wọ̀n yẹn.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ believe pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn ló ń bá àwọn ọkùnrin nínú ṣọ́ọ̀ṣì sùn?
Hey.
Géè ti di mẹ́ta tọ́rọ́. Kí ló dé ọmọkùnrin tó ń pè ní Bobrisky yẹn?
Bẹ́ẹ̀ni.
Ìfúngàn ọkọjá ṣe kúrò láti fi wọn ìwọ̀n yìí.
Hey.
Kí ẹ ní òkun arómiyọ̀, okùn arómiyọ̀ tó fi ń so màlúù yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun gan ni kò so bíi 10 papọ̀ wọ́n fi wọn ìwọ̀n Bobrisky. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà tẹ̀wọ̀ yẹn, òun ni godfather Bobrisky. Òun ni godfather Bobrisky. Bí bàbá Fẹ́mi Fálànà bá fẹ́ ṣáàjì mi sí kọ́kọ́ tètè ṣáàjì mi. Sílẹ̀ tó bá ń wá olórí burúkú àgbàlagbà. Táwọn kan dẹ̀ mọ̀ pé gbèsè ayé àwọn ó ti pẹmẹ lórí ilẹ̀ alàyè. Bàbá Fẹ́mi Fálànà yẹn tó bá fẹ́ ṣáàjì mi sí kọ́ọ̀tù, kó ṣáàjì mi sí kọ́ọ̀tù. Number one ní pé kọ́bọ̀ kò lè rí lọ́wọ́ tèmi. Èkejì ní pé níbi tí mo bá gbé gbó síwájú ẹ̀ ní máa sọ fún pé ó tètè gọ́ọ̀nù mi. Nígbà tí ó bá gọ́ọ̀nù mi, ohun tó máa fi gọ́ọ̀nù mi pátápátá ni máa ṣe fún un. Máa sọ fún pé kó pa mí lójú ẹsẹ̀. Tí ó bá ti wá pa mí lójú ẹsẹ̀, mo gbọ́dọ̀ pa ibi tó bá gbé dúró sí. Tó bá wù kó ṣàwọ̀ ògbóni jù bẹ́ẹ̀ lọ. Àwa kan wà tó jẹ́ pé Old Testament tẹ́ ń wò yẹn, òun láwọ̀ ògbóni titi wa tó dẹ̀ jẹ́ pé funfun ni. Nítorí olórí burúkú làwọn bàbá yẹn, wọn ò ready fún wa pé kí Nàìjíríà kò dára. Ọwọ́ Ọlọ́run bá nìkan ṣo la wà. Gbogbo ẹni tó ti rí jẹ tẹ́lẹ̀, ó wá di ẹni tí ò rí jẹ mọ́, ẹni tí ò tọrọ jẹ tẹ́, tí ò tọrọ mu tẹ́lẹ̀, ó jẹ ẹni tó jẹ ti tọrọ gan, ó jẹ́ nìkan fún àwa kájọ. Irú àwọn ẹni àwa kájọ. Ó lẹ́tọ̀ọ́ láti bèèrè lọ́wọ́ ọmọ pé wípé kí ló ń ṣe yìí, ìwọ gan ti mọ nǹkan tó ń ṣe wọ́n, ìwọ gan ti mọ nǹkan tó ń ṣe wọ́n gangan, kó o ṣe wọn bá tó o bá lè ṣe fún wọn. Ta ló dá sílẹ̀? Bàbá wẹ́ẹ̀ tó ń pè ní Tinubu ẹ̀ ni. Àtọ́kùmákù amọ̀nà ọ̀run má lọ. Tó o bá lè ṣe kó o bá lè kúrò lórí síìtì yẹn. Báwo ni Haúsá ò ṣe wá dáa ju Yorùbá lọ? Haúsá dáa ju Yorùbá lọ.
Ó ga o.
Ọlọ́ọ̀bá nìkan ṣo ló lè gbà wá o.
Àmín.
VDM, ọlọ́ọ̀ kó ẹ, ọlọ́ọ̀ máa kó VDM yọ lọ́wọ́ wọn o.
Àmín. Ẹ ṣé gan sir.
Akódi ẹ̀yọ́ lọ.
Yes sir.
Ṣùgbọ́n lórí eléyìí, a ṣì máa tó àṣeyọ̀ ní àwọn àní dákẹ́ bá a ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, a ní dákẹ́ lórí gbogbo àwọn lórí burúkú Nigerian leaders pátápátá. Ẹ máa fẹ́ tó yìí lọ.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti.
Hello sir.
Ìtẹ̀síwájú Alájì.
Bàbá.
DJ Babjé.
Bàbá.
Mo kí gbogbo lé o.
Àwa nìyẹn bàbá.
Mo kí àǹtí Àdùfẹ́ o, alóyin lórí ahọ́n.
Àwa ni.
Yeye pèdèpèdè káfà.
Èmi ni, yes sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Very Dark Man tá a gbé wáyé?
Bẹ́ẹ̀ ni sir.
Mo sọ ní last time tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá ti dára wọn, ìdá kó ṣẹ̀wọ̀n ọ̀kan pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí nǹkan kan ní àwa èèyàn ò realize? Kì í ṣe pé bóyá bàbá Fálànà pọ́jọ́ orí ẹ̀ ní ilé ẹjọ́ yẹn respect o. Bọ̀ ipò tó wà nínú ẹgbẹ́ òkùnkùn Especially tó bá ti di mọ̀ pé ìwọ tó ń bá da òwò pọ̀ pé ò jẹ́ nǹkan kan, pé ọ̀gbẹ̀rì ni ẹ́, kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Tó tún wá wo bàbá tó bí ẹ, tó wo bí tó ti jáde, tó mọ̀ pé kì í ṣara wọn, kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Wọ́n á frustrate life ẹ. Ṣé ẹ rí àwọn bàbá tẹ̀ ń wò wọ́n yẹn, àwọn believe pé àwọn ti ra ilé ayé fún ọmọ wọn gbé. Gbogbo èrò ọkàn wọn nìyẹn pé connection tó ti ní tó wà ńlẹ̀, owó tó ti ní tó wà ńlẹ̀, nǹkan bó bá ṣe ń kú kan tiẹ̀ tó kú náà máa hand over pé ok, ìwọ ló máa take position mi tẹ́ǹbà sí láyé mọ́ ìwọ. So gbogbo connection yẹn, ẹ rí mọ̀ pé Ìyábọ̀ Òjó sọ ọ̀rọ̀ kan nígbà tóun àti Very Dark Man ń jà. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ ni pé ó ní Very Dark Man, ó mo fẹ́ fi ara ẹ̀ wé Ṣeun Kútì. Ó ní Ṣeun Kútì tó yẹ pé bàbá ẹ̀ ti ra ilé ayé fún gbé. So kóòtù tó ní kí Very Dark Man pé kó lọ san, kò ń ṣe 5 million lọ́ní kó san, 500 million.
500 million.
Lọ́ní kó, yes, kì í ṣe 5 million tó ní mo rí, mo gbọ́ pẹ́ sọ pé 5 million, 500 million lọ́ní kó san.
Ah, 500 million náà sọ.
500 million.
Yes, 500 million lọ́ní kó san. Ṣé ẹ mọ̀ pé bàbá ẹ̀ dẹ̀ ń ṣe àwọn tó ń ṣe àwọn donation kan lẹ́nu ọjọ́ mẹ́ta pé òun fẹ́ fi ṣe àwọn primary school tó ti bàjẹ́, òun fẹ́ fi ṣe ogun ẹ̀. Gbogbo nǹkan tí bàbá yẹn ń ṣe, inú wọn ò dùn sí bí ìgbà tó ń tú, ó jẹ́ pé bí ìgbà ó ń tú wọn láṣìírí ni. Justice system Nàìjíríà tẹ̀lé ìkànnì gbogbo wọn, kó lọ Court of Appeal o, àwọn ló máa bá ń bẹ̀. Kó lọ Supreme Court so far o, àwọn ló máa bá ń bẹ̀, nítorí pé kí ni lójú wọn, ọmọ aláìléèyàn ni pé ìwọ àfi lásán lásán òkú gbogbo títí dé ilé ìjọsìn, láwọn pastors tẹ̀rí tó lórúkọ ńláńlá yẹn, láwọn ìmáàmù àfáà tẹ̀rí tó lórúkọ ńláńlá yẹn, they are all one in darkness. Òun ni ẹ̀rù ṣe máa ń bà
Bí a fẹ́ dà. Òun ní mo blame gbogbo àwọn tó ń ta property wọn tó ń já, torí tó o bá ti fẹ́ ta wọn, tó o dẹ̀ fẹ́ ní ilé ayé díẹ̀, o ní láti wá ọkọ̀ fi ṣe àdá tí wọn náà wá bí tó máa bí wà táwọn ẹbí ẹ kẹ́ ẹ kó omi ara yín pamọ́ sí. For that, kò Ọlọ́run ọba nìkan ló lè tú orílẹ̀-èdè yẹn ṣe. Nàìjíríà ti bàjẹ́ kọjá gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò pé kinní kan. At the end of the day, bọ̀bọ́ yìí náà ṣáà máa appeal ẹ̀, àwọn èèyàn ní máa wò. Ọkàn ni mo fẹ́ kí bàbá Fálànà mọ̀, kó mọ̀ pé tèun ti bàjẹ́ bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ni bàbá.
Because at the end of the day, àwọn akúnjọ kan ó máa ku àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ tó dẹ̀ máa kú, iṣẹ́ tóun náà bá ṣe ń lẹ̀ làwọn ọmọ ẹ̀ máa máa bá. Òun lẹ ṣe mọ̀ pé èèyàn tó bá ń jà fún Nàìjà ń gbà míì, táwọn ẹbí ẹ̀ bá sọ fún pé jáwọ́ ń bẹ̀, má ṣe kínní bọ̀, síbẹ̀síbẹ̀ tá a bá sọ pé a fẹ́ wo dídùn ìfọ̀n àhọ́radé egun, ìjọ wo ni má kú oníṣẹ́ aláìkú ìlú yẹn náà? Kò sígbà tó jẹ́ wípé gbogbo ẹ̀ ò ní dàrú. Òun mo yẹ sọ pé revolution, mo ti sọ tipẹ́tipẹ́, revolution nìkan ló lè túlù yẹn ṣe. Àwọn people wọn yóò dẹ̀ láàánú, wọn láàánú. I'm telling you, mo ń sọ fún yín ní pé ìgbà EndSARS, mo pe Tinubu, ó gbé aago láti bí báyìí. Nǹkan tó sọ fún mi ó ní nǹkan tó ti fún tó ti fowó ṣe, ó ní ṣe kó bá gbogbo tó gèètì jẹ́ ní, ó kàn pàgọ́ mọ́ mi létí ni. Nǹkan tó wà after nìyẹn, wọn ò ní àánú mercies lójú, wọn ò mọ̀ bóyá ẹ̀ seize because they are in court. Mo ti ẹ̀ka tà pẹ̀lú wọn dáadáa àti justice àti gbogbo ẹ̀, mo mọ̀ pé gbogbo ló wà nù ẹgbẹ́ ògbóni. Èmi mò ń sòótọ́ fún yín sẹ́, ẹgbẹ́ ni gbogbo wọn wá sọ, wọn kì í dalẹ̀ ara wọn. Òun náà fi máa ń sọ pé ìṣubú awo lẹ̀rí ọ̀gbẹ̀rì.
Lẹ̀rí ọ̀gbẹ̀rì.
Wọ́n ti rí mọ̀ pé tírú darkman yẹn bá lọ ṣe nǹkan kan tó jẹ lọ, ayé ò ní bẹ̀rù wọn mọ́. Wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́ gbogbo wọn àpapọ̀ gbogbo wọn ní títí lórí jọ́ọ̀jì, títí lórí everybody pé ẹ jẹ́ ká fi bọ̀bọ̀ ẹ̀ ṣe scapegoat. Wọn kò síbi tó lè gbẹ́jọ́ yẹn lọ ní Nàìjà. Wọ́n máa máa sọ pé ó jẹ̀bi, pé kó lọ sanwó yẹn ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúró ká máa wò, torí ìgbà míì náà ọ̀tọ̀ nìkan tó máa rò, ọ̀tọ̀ nìkan tó máa bá dé. So ẹ jẹ́ ń fi àyè lẹ̀kẹ́ lómi wọlé sọ̀rọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́ sir. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
Káàsán o.
Ẹ káàsán, ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Ayé kò tọ́ one.
Ayé kò tọ́ gbogbo QH Radio.
Àwa nìyẹn o.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Mo kí Aláàjì, mo kí everybody o.
Gbogbo ló ń kí yín o.
Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi Mr. Benjamin àti Ambassador lánàá pẹ̀lú àgbálẹ̀ mi tó rí pé àyà mi ti wà lókè gan.
Bẹ́ẹ̀ ni, àyà tèmi gan ti ń já.
Ah, torí nǹkan tí mo gbọ́ yẹn, ó jẹ́ kí kankan everything dàrú ni. But mo dúpẹ́ fún word of encouragement tó fún mi, mo dúpẹ́ fún lọ́wọ́ wọn. So ètò tẹ́gbẹ́ wálé ni mo máa sọ fún Aláàjì pé nǹkan rere ò lè fi Nàìjíríà jáde. Nàìjíríà cast. There's nothing real in Nigeria anymore. So torí ẹ, anything Nàìjíríà tó bá ti kò kí ń jọ èmi lójú because ó ti mọ́ wa lára, ibẹ̀ là ń gbé, kò sí ìdájọ́, kò sí ṣe rí àwọn kan wà jẹ́ pé wọ́n tóbi. Nígbà wọ́n yẹ kó cancel anything law, òfin ní Nàìjíríà, because kò work. Àwọn tálíkà nìkan lòfin mú. Ẹ lè rí olówó tó ṣẹ̀ tó máa dájú ẹ̀, tó máa ní kó lọ ṣẹ̀wọ̀n, àbí tó àbí tẹ́ ẹ̀ ọ̀tún bá sọ pé kínní wọ́n á gba béèlì, àbí kó tún yí ọ̀rọ̀ yẹn mọ́ tálíkà lọ́rùn. So that's what we are facing in Nigeria. So ó ti mọ́ wa lára, kò tó èmi lójú. Torí ẹ̀, anything Nigeria, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So kò jọ mí lójú pé wọ́n ní dàgbà abẹ́dàgbà lọ ṣe, kò jọ mí lójú. Mo mọ̀ pé bó ẹ̀ṣẹ̀ àpàdà end up sí nìyẹn, because Bobrisky, mo sọ fún Kọ́bálàjì, mo ní tó bá kó 100% àwọn olówó olówó politician Nàìjíríà, tó bá kó 100% wọ́n lẹ̀, 75% man to man ni wọ́n bá sùn. So kí ni ìdílé pé bóyá ọ̀rọ̀ pé kí ni ó tún wà glaring ni, so kò tún wà glaring ni. So tábà pàdé wọn lẹ́sẹ̀ ògbèjì, iṣẹ́ wọn ó burú ju àwọn tá à ń rí lójú screen yẹn lọ. They were evil, they were wicked. Wọ́n ṣe èèyàn rí, wọ́n ṣe ẹ̀fẹ́ pé ẹ̀gbọ́dọ̀ kọ́ láwọn tó ra pé èèyàn gbàdúrà pé káwọn lọ́ọ́ káwọn rí bọ́ ṣe rí. Ẹ gbà pé wọ́n rù wá Nàìjíríà, olórí burúkú gbogbo wọn, látòrí president orí local government chairman, olórí burúkú gbogbo wọn. Tó ọ̀rọ̀ wọn ò jọ mí lójú. So bẹ́ẹ̀ dàgbà mú wa pé òun náà ò lè sùn kó káwọ́ gbéra, òun náà láwọn tiẹ̀, so wọ́n á jọ máa ta sọ́nà ni. Nǹkan tó ní pé nǹkan tó fẹ́ bò yẹn, tó ní pé kó bá wọn síta ẹ̀, kò sọ́gbọ́n ẹ̀, àṣírí wọn ò lè bò. Àṣírí wọn ò lè bò. Tó bá ń dín nìkan, á máa lúbò mí ni. So tí mo fẹ́ sọ fún, tí mo fẹ́ sọ nìyẹn, mo send message kan sálàjì lórí ọ̀rọ̀ Sam Larry. Kọjọ ká tún restart kìíní yẹn, ká tún refresh yẹn, ká tún máa parọ́, torí àwọn kan tuntun sọ̀rọ̀ lọ́wọ́ tuntun glamour lórí ẹ̀. Fídíò yẹn méjì ni mo send sálàjì, kọjọ kọ́ yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọ̀dà.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, adúpẹ́ sà.
Yes, sir.
Ẹ ṣeun sà. Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n, gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀ tí wọ́n wà lórí ètò báyìí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, tó jẹ́ wípé a jẹ́ kẹ́ mọ̀ wípé n tá ń gbéyẹ̀wò gangan ni wípé ọ̀rọ̀ ti VDM àti Baba Falana, ilé ẹjọ́ o, wọ́n ti gbé wọn àríkà bí edin by Alhaji ṣe sọ, wọ́n ní àríkà wípé ilé ẹjọ́ ní wọ́n ti pa láṣẹ fún VDM, Very Dark Man, wípé kó lọ yọ gbogbo fídíò tó ṣe nípa Baba Falana, kó lọ yọ gbogbo ẹ̀, kó delete gbogbo ẹ̀.
Wọ́n dẹ̀ fine ẹ̀ ní ₦500 million wẹ́ wọ́n dẹ̀ fine ẹ̀. Àti ìmọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni, but 50-50 náà la wà gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe níbí báyìí. Àwa ń sọ àwọn ohun tá a wá ń gbéyẹ̀wò náà ni pé tó bá jẹ́ pé òótọ́, kí ni ọ̀nà àbáyọ? Kí la rò bóyá a lè ṣe? Kí la rò bóyá ó lè ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó ní ẹni tí ó wà nípò òótọ́ kò ní kú sípò ìkà? Tó jẹ́ wípé nítorí à ń gbé yẹ̀wò gangan náà nìyẹn. Ẹ̀yìn sẹ́rí lápá gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe sọ ọ́ lọ́dọ̀ tèmi, Balógun Babájídé o, DJ Babs J, èmi ti sọ tẹ́lẹ̀, mo dẹ̀ tún máa tún sọ. Mo ní àwọn èèyàn wa yìí, àwọn èèyàn tá à ń bá, àwọn ìjọba wa, wọn ò fi bí kankan.
Lọ. Nínú ilé láàrin àwùjọ. Ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Àbánidá. Dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Àbánidá. Dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o. Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Tí àwọn tí wọ́n wà nídìí ẹjọ́ yìí, tí wọ́n bá wò wípé bóyá wọn àwọn o wípé àwọn lè dá ẹjọ́ tó wù àwọn lóòótọ́, ilé ẹjọ́ náà ló ní final say. A lè yí ọ̀rọ̀ ẹjọ́ padà yàtọ̀ ọ̀rọ̀ ilé ẹjọ́ padà, yàtọ̀ sí pé bóyá èèyàn lọ sí court of appeal, yàtọ̀ sí pé a lọ sí court of appeal àbí nǹkan kan. Kọ́ máa rí nírìí wípé àwọn ò kì í ṣọlọ́hun. Tí gbogbo nǹkan bá dẹ̀ rí bó ṣe yẹ kó rí, tó bá lọ gẹ́gẹ́ bí báwọn ṣe sọ, wọ́n ń kó ìlú sí wàhálà ni. Torí ẹ̀yin náà lẹni tá a bá rí ká sọ. Báwo dẹ̀ ni nǹkan tá a bá rí tẹ́ni tá a bá rí ká sọ, tó dẹ̀ jẹ́ pé at the end of the day, tá a bá rí, tá a bá sọ, ọrùn wa náà ló tún padà wá, ẹ tún máa padà yí ọ̀rọ̀ náà ni, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé tá a bá rí nǹkan míì lọ́jọ́ míì, ṣé ó wà very important fún wa láti sọ? Àbáwa náà kọ́ máa gbójú kó ń bẹ̀ bọ́tọ́ bá ń wò ó pé kò kàn àwọn, kò kàn àwọn, nítorí pé kò ti ṣẹlẹ̀ sáwọn, páwọn ní ọ̀nà àbáyọ. Ọjọ́ kan máa wà tó jẹ́ pé nǹkan aburú máa ṣẹlẹ̀ sí wọn tó dẹ̀ máa ṣojú àwọn èèyàn, àmọ́ táwa ló fẹ́ jáde tó fẹ́ sọ? Nítorí pé ó jẹ́ èèyàn aráàlú ní nǹkan ń ṣẹlẹ̀ sí, débi wípé tó bá sọ fún yín wípé bó ẹ ń tá ríre, ń tá ríre, ń tá ríre, tó jẹ́ wípé nítorí pé àwọn alágbára ni wọ́n mú jáde pé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ máa rántí wípé ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé ẹ̀yin fúnra yín ó máa ṣẹlẹ̀ sí yín. Alágbára kan náà dẹ̀ ló máa wà nídìí ẹ̀, tó jẹ́ wípé àwọn èèyàn tó jẹ́ pé believe pé ó yẹ kó jáde kó bá yín testify, tó yẹ kó wọ́n wá ṣe ẹlẹ́rìí fún yín, torí ìwà tẹ́tí wù wọ́n ò ní lè jáde kó sí irú ẹ̀, á wá di sónú ẹ̀kú fún yín. Òun ni àwọn ni bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn sí, nítorí ọ̀rọ̀ tí Very Dark Man gbé jáde, èmi ò rí nǹkan tó bá dì ń bẹ̀. Mi ò rí ní tó bá dì ń bẹ̀ nínú gbogbo ohun tí ó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí n pé bóyá nítorí pé ó jẹ́ bàbá Falana, senior advocate of Nigeria kan ló ṣẹlẹ̀ sí, tó dẹ̀ yẹ kó yẹ pé ẹ farabalẹ̀ kẹ́ investigate ẹ̀, àmọ́ ẹ ti mú un tó ọ̀rọ̀, àmọ́ nítorí pé ó jẹ́ pé bàbá Falana ni, ẹ wá decide pé ẹ̀yin o, lọ́dọ̀ tiyín o, kẹ́ fọwọ́ bo ohun tí ò yẹ kẹ́ fọwọ́ bò lójú ni. Ó kù díẹ̀ káàtó. Kì í ṣe tó yẹ kí wọ́n máa bá ní, kì í ṣe ibi tó yẹ kó bá Nàìjíríà rárá nìyẹn. Nàìjíríà yẹ kó jẹ́ bí wọ́n tiẹ̀, ó yẹ kó wà nínú tí ọ̀ bọ́ọ̀dù bá tiẹ̀ sínú world, at least nínú Áfíríkà. Nínú Áfíríkà, ó yẹ kó jẹ́ wípé àwa la máa máa lead, àwa la máa máa lead. Hello, hello, ẹ káàsán o. Yes sir. Àwa nìyẹn, bàbá.
Mo kí àti Àdùfẹ́ o.
Yes sir.
Adẹ kí ìtọ́jú Aláàjì.
Yes sir.
Ìrere ló ń sọ.
Ajínrere ti QH Radio, ẹ káàbọ̀ bàbá.
Yan.
Bẹ́ẹ̀ ni.
Tó sà.
Àwa nìyẹn.
Ah, yes sir. Tẹgbẹ́ wá gidi ni. Ẹ mọ̀ pé àwọn ọ̀fẹ́ oppressor ẹ̀fẹ́ olóòótọ́. Kò tẹ́ ní sìn for the past, let's say one now.
Bẹ́ẹ̀ ni.
BDN ti wà sí wọn, that guy is careless. Ẹ wo nǹkan tó fẹ́ máa ṣe, this NGO tó nù fẹ́ ṣe tó náà fẹ́ ṣe fún àwọn, òun náà sọ pé àwọn fẹ́ tẹ bá kọ́ nǹkan tó life tó ṣe tán.
Bẹ́ẹ̀ ni.
In fact, àwọn ọjọ́ yìí ṣé ojú tí wọn ni, and they travel nationally.
Bẹ́ẹ̀ ni.
Pé national, it's not national, internationally, ojú tí wa ojú tí wa gidi ni. Because I don't know, it's whereby this thing is clearing voice note Bobrisky sọ pé godfather, kí ni iṣẹ́ ọlọ́pàá bí àwọn the guys no kò ní tì láti ọkàn tó máa dá fún un. An innocent ó rí sọ ni sọ pé àlejò ni then ó yẹ kó pé kì ẹ̀ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ó yẹ kó pé Bobrisky, ah, Bobrisky kó tẹ dá ọkọ wa, kí ló fi sọ́wọ́ tóun sọ pé àwa báyìí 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 báyìí, then he will speak out. But wọ́n ti mọ̀ pé Bobrisky yẹn ọ̀n lò ní agent of destruction fún àwọn politician àti àwọn bàbá àgbàlagbà tọ́jọ́ wọn lè dálẹ̀. Then Baba Falana, I have a warning for him. I'm sorry to say this because I had a dream did today, so and I'm opportune to call him. Bàbá yẹn kó lọ yí padà o, kó lọ yí padà. If not, ikú tó bá yẹn máa kú. I'm telling you, ọ̀tá wọn, ikú tó máa kú, ikú yẹn ò ní da. I had a very terrible dream about him today. Today. So mo ní pé máa sọ lórí ètò. So kọ́ máa ń gbọ́ ètò wa, kọ́ máa ń gbọ́ kínní, and you should go and do the needful. Oh, you should go and do the needful. Ọjọ́ wọn ti wọ́n sìn, ọjọ́ wọn ti dalẹ̀, but kọ́ wo ọ̀wọ́n ọmọ wọn, kọ́ wo àwọn ọmọ wọn. If not, disaster tó máa jálù ìdílé wọn. In fact, their fourth generation, wọn ní bọ́m̀bẹ̀. But I pray it won't happen to them. So you should go and do the needful.
Àmín o.
Kọ́ fi very, very dark man lẹ̀. That guy, òun ló fẹ́ liberate àwọn the youth, àwọn this gullible youth. I don't know why, or there are some gullible youth tó tún hate bọ̀bọ̀ ẹ̀, wọ́n tún hate ẹ̀ for what he is doing. In fact, even nǹkan tó ń ṣe gan mi gan dáwọ́ sí, yeah, because the guy is turning Nigeria to another thing. In fact, ọ̀rọ̀ Nigeria yóò ti sú mi o.
Ẹ wo.
Ọ̀rọ̀ ó ti sú mi.
Ẹ má jẹ́ oṣù yín.
And tó bá dẹ̀ sí revolution, Nigeria ò lè dá mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nigeria can never be, it can, and if not, there should be a revolution kó ní kálukú ká tẹ̀ mọ́ bí tá à ń lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wò, ẹ kó ètò ìjà inú.
Ẹ ṣé gan.
Bàbá yẹn kọ́ bá ń gbé ètò wa, kó lọ, you should go and do the needful. You should go and do the needful. If not, nǹkan tí Ọlọ́run plan fún bàbá yẹn, if he not do the needful, I'm sorry for his generation. Ẹ wò, Kò sùn
Ẹ ṣé gan, ẹ ṣé, adúpẹ́.
Máa ń gbọ́dọ̀ mú kọ́ máa gbọ́.
bọ̀bọ́ yẹn ò sùn rárá, spirit ẹ̀ is very strong. Wọ́n ti ṣe yan pa. Ó dẹ̀ ti sọ fún wọn pé ẹ ti ń ṣe tipẹ́. That word, ẹ ti ń ṣe tipẹ́.
Òun yìí la máa fi ṣàṣemọ́.
So kí nìkan ti ń ṣe tipẹ́? So that àṣemọ́ wọn ti ṣe yẹn. Ẹgbàá ọlẹ́ ti gbọ́ pé èèyàn kú lẹ́kọ̀ọ́ ń sìn. So oníkálukú wọn ti ń fi ọwọ́ ọmọ bo aṣọ. So wọn mọ wọn tún mọ olóògùn tó máa pa tí àṣírí wọn tún máa tú. So ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Yes, sir.
Yes sir.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú, tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú nínú ètò. Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò. Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tí à ń bá lọ, sẹ́rí ọgbọ́n ọ̀rọ̀ kò ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n rárá. Ah, grandma wa ló ń pè yìí, grandma láti Amẹ́ríkà. Ẹ̀jẹ̀ àgbàpá bí wọlé. Hello ma. Ẹ mà káàsán mà lápá bí o, àwa nìyẹn mà.
Àwọn èèyàn gidi o.
Yes ma.
Ṣàlàáfíà lẹwà o.
Ọpẹ́ ni mà.
Ẹ kú ètò o.
Àwa nìyẹn mà.
Ṣé Ń lọ dáadáa o.
Alihamdulilayi, adúpẹ́.
Ọpẹ́ ní fọlọ́run mà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó túbọ̀ máa máa lọ ni.
Yes, ma. Àmín mà.
Àdẹ̀kù ro máa ń gbọ́ gbogbo ẹ̀, akó rògbòdìyàn tó ń jà lórí, tó ń jà nínú rédíò, nínú QH rédíò wa.
Àwa nìyẹn o.
Ẹ́ àtàwọn tẹ́ ẹ gbé wá tó wá sọ nǹkan tí ò yẹ kán sọ, tó wá bùgà, wá bùgà fún wa, tó mọ̀ pé àwọn tó fẹ́ bùgà fún a ti kọjá gbogbo yẹn nínú QH.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ́ mo kí gbogbo ilé o, àwọn tó ti sọ̀rọ̀, àwọn tí wọ́n ti sọ̀rọ̀, ẹ kú ijọ́ mẹ́ta o.
Yes ma.
Ṣàlàáfíà ni gbogbo wa wà o. Gbogbo àwọn grandma àti great grandma, mo kí everybody o. Mo dẹ̀ kí ajá wa o, doggy doggy wa, Mr King.
King, bẹ́ẹ̀ ni.
Mo kí o, ó máa lálàáfíà o, Ọlọ́run á bá mi fún lálàáfíà o.
Àmín.
It's not kò ń ṣe nǹkan tó fọ́n ní ajá tèmi náà tá à ń pè ní Jákì, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, tó jẹ́ pé wọ́n lọ ṣe x-ray ẹsẹ̀ fún mi. Wọ́n bá mi fa, wọ́n bá mi rán fún. Yes, bó ṣe dáa nìyẹn. Èèyàn ní láti máa tọ́jú nǹkan tọ́lọ́run dá. So great grandma, ẹ pẹ̀lẹ́ jàre, ẹ kú ìtọ́jú ẹ̀, ó máa gbádùn, ó máa lálàáfíà.
Àmín o, àmín mà.
Owó yín á kùnà lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ pẹ̀lẹ́ aláàjì, ẹ pẹ̀lẹ́ ńbẹ̀ yẹn o.
Yes ma.
Mo rò pé ọ̀rọ̀ ọmọ yìí lẹ̀ ń sọ very
Very Dark Man.
Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, Very Dark Man mà. À ń gbọ́ mà.
Ok. Èmi ò mọ nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀ o, tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ tọmọ sọ. Nígbà tí ọmọ kan lòun wà níbì kan tí ò wúlò, tí ò ní nǹkan tó important tó fẹ́ ṣe, tó wá ń kó gbogbo Nàìjíríà sí jọ̀gbọ̀n, tó ń kó àwọn ọlọ́lá ọlọ́lá, àwọn tó lórúkọ lọ́wọ́. Ta ni mò ń sọ̀rọ̀ ẹ̀? Ọmọ tó pe rẹ̀ ní Idris yẹn.
Bobrisky.
Tí ò ṣe wa Idris.
Bẹ́ẹ̀ni.
Tó ń fi ẹnu ẹ̀ ṣe bálabàla láti sọ̀rọ̀ síta nípa àwọn ọlọ́lá, nípa àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ yìí pé wọ́n jẹ́ wọ́n wà important, tó ń stay lára wọn, tí Very Dark Man dẹ̀ wá gbé jáde. Kí ló wá wà nínú yẹn? Nǹkan tó yẹ kán fọwọ́ fa Very Dark Man mọ́ra pé ó ṣe òjàre káre, nǹkan tó ṣe yìí ó máa stop ọmọ yẹn pé ẹnu ẹ̀ ò ní máa ṣe fòròfòrò mọ́. Ọmọ Idris tí ò jẹ́ nǹkan kan, tí ò jẹ́ mọ́ nǹkan, Ọlọ́run á jẹ́ kó já mọ́ nǹkan, torí ẹ̀dá Ọlọ́run ni. Tó máa ń feel pé ibi tóun ti lè máa ṣe important, pé kókó feel important ni pé òun ní godfather, òun láwọn èèyàn tó dẹ̀ ń side òun fún gbogbo nǹkan tóun ń ṣe. Nǹkan tó ń ṣe, ṣé ó ń improve Nàìjíríà ni àbò ń ba Nàìjíríà jẹ́? Àwọn tó wà ní this other side, despite pé wọ́n náà gbà pé kán máa ṣe, wọ́n ń wá ọ̀nà láti ẹ̀ ti jẹ́ pé kíkiní yẹn kó kúrò láyé.
Kó kúrò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ọ̀nà in this civilized country táwa wà, even though tán ṣe sọ pé wọ́n gbé wọn sí orúkọ tán fún LGBTQ nǹkan kan yẹn, wọ́n sì ń wọ́nà tó jẹ́ kọ́lọ̀ máa mú ìràpadà wá tí ò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́, tó máa padà sí normal. Wọ́n sì ń wọ́nà tí àwọn culture, nǹkan tó da tọ́lọ̀ jẹ́ fẹ́ ká máa ṣe tó máa máa ṣẹlẹ̀ ní discipline, ní respect, ní bí èèyàn ṣe ń hùwà. Tẹ́yìn wá Nàìjíríà, tẹ́ wá jẹ́ pé yẹn lẹ wá gbé sórí. Ta ní ìṣorúkọ àwọn ẹni tó jẹ́ pé a ti fún ní respect, àwọn ẹni tó jẹ́ pé wọ́n ti lórúkọ ní Nàìjíríà wa, tó wá gbé jáde bẹ́ẹ̀, tọmọ yìí dẹ̀ wá rí pé à nǹkan tẹ́ ẹ ṣe yìí ò kò gbọ́dọ̀ continue. Etí ló fi ń fa ọmọ tó ń jẹ́ Idris yẹn, etí ló dẹ̀ fi ń fa àwọn EFCC tó ń ṣe oríṣiríṣi tó ń ṣe, etí ló dẹ̀ fi ń fa àwọn controller of prisons tó ń ṣe nǹkan tó ń ṣe. Òun feel pé pride òun ni, but it is not the pride of Nigeria. Nǹkan tó ń lówó àyè tiwa nìyẹn.
Yes ma.
Tí bàbá Fálànà wá rí bẹ́ẹ̀. Èmi ò mọ bí tó ti fẹ́ dá ẹjọ́ yẹn o. Èmi ò mọ nǹkan, àbó tún pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Ẹ dídì bá sí bá mi sọ, àbó tún pọ̀ ju nǹkan tá a rí yẹn lọ ni, àbí nǹkan tá a gbọ́ yẹn, àbó tún pọ̀ jù yẹn lọ ni, tó fi wá di pé ó lóun sùn ọmọ ọlọ́mọ. Kọ́ Dá nǹkan lẹ̀ o, because báwọn ṣe sọ pé àwọn ṣe kinní yẹn, mo tún ti rí, mo ti wo àwọn platform àwọn kan tán láwọn stand for VDM. Wọ́n láwọn stand for him, ipe ibi táwọn bá máa fàdé làwọn máa fàdé. Ipe kò sí nǹkan tí bàbá Lànà fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. And eventually, tí bàbá yìí ò bá gbọ́, àwọn mẹ̀kúnnù, àwọn tálákà, kò sí in condition tó lè bá wọn tí ò bá wọn lára mu. Ẹ̀yin tẹ́ jẹ́ olówó ní condition máa bá tó lè má bá yín lára mu, tí ò ní suitable fún yín.
Bẹ́ẹ̀ni mà.
Tẹ́ máa fi ara yín wọlẹ̀. Eléyìí tí ẹ̀yin tó pe rẹ̀ níṣòwò rẹ̀ tó wá ṣe, tó ń sọ kọ́mọkọ̀mọ, tó ń sọ kọ́mọkọ̀mọ, mi ìmọ̀ nǹkan tó tẹ̀ má làájì gbé wá, mi ìmọ̀ importance tó wà lára ẹ̀ tó gbé wá. Tí ó bá sí Mrs. Lọ́mí ìmọ̀ ẹ wẹ́ mọ́ èmi wà ń bẹ̀, but irú nǹkan yẹn mi tẹ̀ ní pé èèyàn sí, because kò ẹni téèyàn lè bá sọ̀rọ̀ is not even up to our category in the first place. It's not even up to our category. Kí ló wá sọ? Kí ló wá ṣe? Kí ló ń gapá fún? Kí ló ń gèjìká? Owó wo ló ní? Ibo ló ti dé láyé? Kí ló mọ̀? The nǹkan tó gbogbo wọn gbójúlé ní owó tó wà lọ́wọ́ wọn, owó ìmọ́lẹ̀ tọ́mọ̀ fáwọn máa gé níbẹ̀. Ìyẹn náà ṣe wá sórí platform, ló wá sọ̀sọ̀kúsọ, ló ní lọ́ọ̀yà òun ni bàbá Fálànà. Mi ò lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà because wọ́n ti mọ contract iye táwọn máa gbà lọ́wọ́ wọn. Tó bá jókòó láti side ẹ̀, wọn ò dẹ̀ lè win. It can never be possible, wọn ò lè win.
Ẹ ṣé gan ma.
Wọ́n wá máa bọ́ ọmọ yẹn ṣẹjọ́ lọ, wọ́n máa wá ṣẹjọ́ yẹn lọ, wọn yẹn á máa lo percentage owó fún wọn. That is it.
Ẹ ṣé gan ma.
So kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ọmọkùnrin yẹn, kó má jẹ́ kí Nàìjíríà dàrú ju bó ṣe wà lọ. Kí bàbá Fálànà kó lọ sọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kó lọ jókòó jẹ́, because àwọn èèyàn tó bá lóun gbọ̀n fẹ́ ṣe báyìí, àwọn èèyàn tó ti ready fún náà wà. Ìlú kòbòkòbò lọmọ yẹn kò tí wá, wọn kó ń gbàgbó, wọn ń gbàgbó.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kán gbọ́ nǹkan tá à ń sọ fún wọn.
Àmín mà.
Ẹ kán fún àwọn létí o.
Yes ma.
Kán fún àwọn létí o. Kán fún àwọn létí o. Ọlọ́run á jẹ́ kán gbọ́ o.
Àmín mà. Ẹ ṣé gan.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́ ma.
Ètò alálùbáríkà tí oníkejì.
Ẹ à ní rí jù báyìí lọ ní apá abala kìíní. Ẹ à ní pẹ́ padà dé lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà o, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀ àwọn ọ̀nà.